Dòdòdòdò tí mi ò tẹ̀lé ẹni.
Ọ̀sìn tẹ̀lé mi náà, tẹ̀lé mi.
Mo fẹ́ sọ mi ya.
Wọ́n ti yà, wọ́n ti yà sẹ́yìn.
Ó tún yá.
Wọ́n ti yà Ó lè ní èrè.
Ó tún yá.
Ó lè ẹ̀láwọ̀ ó lè ó lè ó.
Ibi iṣẹ́ yín la ti.
Ẹ àdébẹ̀.
Nìṣó.
Ìṣó. Ìṣó.
Ẹ má jà, ẹ má jà. Èmi ló dé Ìjẹ̀ṣà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Òtítọ́ Ìjẹ̀ṣà, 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 Ìjẹ̀ṣà. Èmi ní Ìṣẹ́yìn.
Bàbá.
Asa lọ.
Ṣẹ́ni bó ṣe yẹ sọ mi.
Asa lọ.
Kò lè sá lọ, kò lè sá lọ.
Mọ̀mọ́.
Àní òfin lẹ̀.
Asa bàbá.
Bàbá tó bá ń jà ká má lè máa là ọ́. Ṣé a má lè máa là ọ́ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ bá ń jà? Agídí tẹ̀yìn Ìjẹ̀ṣà nínú àná tí a fi lù ń pa sí ẹ bá ti lọ sin wó. Ilẹ̀ náà ọ̀yà fà ń sókòtò báyìí. Ibi ni ọ̀fọ̀ gbámọ̀ ẹ̀ bọ́lọ́pàá ṣe é mú nínú. Sórí pé ọ̀lẹ́ lọ bá wọn. Èmi ló dé.
Bàbá mi ò ń ṣọlẹ̀ o.
Jẹ́ agbọ́n tó ṣe.
Ìjẹ̀ṣà.
Bàámi, olè ní. Olè olórí burúkú ni èrè.
Kí ló jí?
Kẹfà yìí bomi sèpè bomi sèpè ọjà lè ní.
Àní kí ló jí?
Lọ́balọ́ba mi yóò rí sẹ́gbà. Ìpírẹ́tà lòún kọ́. Bá dé mú dọ́dọ̀ ọ̀gá mi. Bó ṣe rí rèé.
Mo fẹ́ fún yín l'assurance kan. Tẹ́ bá lè fún mi níṣẹ́ yẹn, wàláì mi ní disappoint yín. Mo máa ṣe tẹ̀yìn gan máa like ẹ̀ ni. Mo ti wà nínú printing job for more than 10 years.
Bẹ́ẹ̀ni, bí ẹ ti mí gbìyànjú o. Wọ́n ti ṣiṣẹ́ kodò sùnmú. Gbogbo ìwé kí ẹmí lò l'Àbújá òun lọ́mọ ìtẹ́tẹ́lẹ̀ kó tó di pé problem díẹ̀ dé. Àbí bẹ́ẹ̀ kọ́? Even though pàápàá sátírà money nígbà kan ó ṣiṣẹ́ nígbà tí mi gégẹdú gbogbo ìwé kí ẹmí ṣe rìsíìtì òun ló mi ṣe bí ọtí yà ọmọ ṣẹ́ gan àti pé mẹ́wìí ẹ̀yìn níjọ́ kí ara ni ọ̀gá ọba mi tàn ní ìdílé mọ́ mi mo ẹ̀sẹ̀ mọ̀ ní ó dé náìsì.
Recommendation tí wọ́n ń give yìí, òun ló máa yẹ ká gbéṣẹ́ yẹn fún. Are you with me? And ìwọ pàápàá náà, James, ó máa pẹ̀lú sign as a witness, witness and guarantor.
Màá ṣe.
Good. Sign.
Màá sign.
Thanks, sir. Yeah. Kí ni nǹkan ọ̀hún? Kí ló lè tó bẹ́ẹ̀? Torí òun sign ló ń yíwèé lórí tó yìí. Yọ check ẹ̀ kó ń bẹ kó máa gbé document tó sign. But listen, mister, you must ensure that you do the job to the originators.
Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ mọ̀ ní ó ti tó ní sùúrù, ní sùúrù, Ìjẹ̀ṣà. Fọkàn balẹ̀, bá a bá ro ti dúdú fọ̀ á họra ke. N tó ṣe ọ̀dà lóòótọ́, àmọ́ ó ní sùúrù pẹ̀lú olè. Bàbá lójú kòkòrò. Ìdílé olè ìwọ bàtà. Àwọn olè látàyè bàbá yín oyè ló sì wọ́n ìwọ bàtà.
Bàbá ẹ
Olè ìwọ bàtà kì í gbẹ́gbẹ́ pé. Olè ìgbẹ́gbẹ́ pé. Bàbá bàtà rẹ̀ dání. Olè lọ gbàtọ́ ìsáré lọ ọ̀dára kérúbù.
Lẹ́yìn yẹn ni ọ̀gá mi má tún pè mí jọ́ kejì.
Mo ní kó kú omi kò yẹ sun ẹkún ìgbére. Yeyeyeye sọ ẹkún ìgbére mi. You better go and look for that your friend. Ẹni tẹjọ pàdé àpò pọ̀, tẹjọ kó owó iléeṣẹ́ ìjẹ ₦80,000. Oh, James, listen, listen, small b. Mo ní kó small b, small b. Sórí tó bá kọ̀, tó o bá wá ọ̀rẹ́ ẹ tó gba owó jáde láàárín sí 7 days. My friend, inú salary ẹ̀ láti máa yọ. Wọ́n lè jáde jáde náà.
Èyí jẹ́ kí mi ṣàlàyé.
Ẹ àlàyé kí ló fẹ́ ṣe? Out of my office! Out!
Òtítọ́ títọ́ ti tó máa gbọ́ máa gbọ́ má dájọ́ wọ́n. Bíbélì ni ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ká má bàa dá ọ lẹ́jọ́. Ní sùúrù Ìjẹ̀ṣà, kálẹ̀mí náà ni wọ́n kò táyà sí lọ́rùn fúnra mi, wọ́n dáná sun ni. Mo dájọ́ lọ́wọ́ ara mi.
Mo jalè ní.
Ó ní Ìjẹ̀ṣà, ó ti tó Ìjẹ̀ṣà, ó ti tó ti tó. Ẹ máa gbọ́, máa gbọ́, máa wá fọkànbalẹ̀ tẹ̀lé lọ. Sọ gbọ́, ọmọ àdúgbò ni ọ́?
Ọmọ Èkó ni mí.
Sọmọ Èkó, ọmọ Èkó ìjalè. Sọ gbọ́, ọmọ Èkó ìjalè. Bọ́ọ̀ bá jọmọ Bìnní, ọmọ Bìnní àbíkọ́ ọjọ́ ìdílé àníní àbóyè nùsì ìdílé òye nùsì lọ́ọ́ jẹ́ imú rẹ̀ ra pàtàrà pàtàrà ó lè máa wọlé, máa wọlé.
Bàtà mi.
Olè.
Bàbàtà rẹ̀, Bàbàtà, bàbàtà, bàbàtà.
Olè. Olè.
Bàbá.
Máa bọ̀.
Wo Ìjẹ̀ṣà.
Máa bọ̀ Èkìtì.
Níṣó nílé.
Olè. Ẹ̀láwọ̀ olè o. Máa bọ̀.
Máa mú lọ, máa mú lọ. Ìwọ ni wọ́n pè lólè bọ́ bá ti ṣubú.
Wọ́n pè ló lè parẹ́. Ní sùúrù, mo wọlé, mo wọlé. Bàtà rẹ̀ rèé. Àní ọmọ wọlé lọ́ọ̀rẹ́ fọ lọ́ọ̀rẹ́ fi hàn ọ̀gá. Ó lè onígbèsè. Àwọn ọmọ Yorùbá ṣòro ṣe lóore, àwọn ọmọ olè. Èmi náà jogún bàtà lọ. Àdúpẹ́, mo jogún bàtà ó lè. Iṣẹ́ rí ẹ̀sán rí. Ìjà pè mí nù bọ́ làjà.
Ah, Elizabeth.
Sir.
Kí ló tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
James àti bọ̀bọ̀ kan mà lọ fẹ́ force ara wọn into the office tí mo ń try láti sọ fún wọn pé kí wọ́n ní sùúrù.
Ah, kí ni wọ́n ló dé?
Mi ò mọ̀.
Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé.
Ọ̀yá, ọ̀gá ní ẹ wọlé.
Ọ̀nì lọ, ọ̀nì lọ, ọ̀nì lọ.
What?
Ọ̀nì lọ, òrè ọ̀gá mi.
Kí ló dé? Kí lè gbogbo eléyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó bẹ́ẹ̀?
Olórí burúkú yẹn ni.
Olórí burúkú. Ooo! Ìwọ ló gba owó ń bí ₦80,000 tó dẹ̀ refuse láti ṣiṣẹ́ wa.
Kò ṣe.
Ṣé ìwọ náà ló fà láṣọ ya báyìí?
Èmi ni mo tó bẹ̀rẹ̀, à mo ti lù gan, mo ti gbìyànjú.
Bọ́ a back cycle. Ẹ̀ mò ń gbọ́ ẹ.
Kò kí n ṣe fault mi, sir.
Fault tèmi.
No sir, mo gbìyànjú láti ṣiṣẹ́ yín. Mo ti ra àwọn materials mo fẹ́ fi ṣe kí wàhálà kan tó ṣẹlẹ̀ sí mi. Ẹnìkan ló kú fún mi, ẹni tó ó wà very dear to me. So gbogbo wàhálà yẹn ni mò ń sáré káàkiri. Nígbà tí mo dẹ̀ máa parí òkú yẹn and other things ní ọ̀rọ̀ education mi tí mo ti ń pursue for long ni ó bá ṣẹlẹ̀. No sir, so wàhálà bí mo ṣe máa lè survive láti lọ honour admission letter tí wọ́n fún mi and òun ni mo ń bá kiri sir. Kì í ṣe pé mo really sá lọ fún iṣẹ́ yín, mo mean láti ṣe. Bẹ́ẹ̀ ni sir.
O fẹ́ ka ìwé kan?
Bẹ́ẹ̀ ni, mo ní opportunity láti kàwé ní abroad ni sir.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé sir.
Mo ń gbádùn. Irú education wo ló ń rí fàṣẹ?
Sir, mo apply fún course kan ní abroad. Àwọn dẹ̀ ti a ti ṣe exam, mo dẹ̀ ti pass. But due to nǹkan tó ṣẹlẹ̀ sí mi, àwọn tí mo sọ pé mo lose ní last time ẹ̀, àwọn ni wọ́n ràn mí lọ́wọ́. So wàhálà tí ò fi jẹ́ kẹ́ rí mi nìyẹn.
Ẹ but all the same, èké ló yẹn. Ẹ kí ló stop ẹ láti wá yọjú sí mi kó dẹ̀ fẹnu ẹ ṣàlàyé èyí tó ń sọ yìí?
I'm sorry, sir.
Ẹ̀yin ọmọ ọ̀sìn, ọ̀rọ̀ yín máa ń yà mí lẹ́nu, ẹ̀kan ṣáà máa ń wá short cut ṣá, short cut all the time.
Wo, mo promise rẹ, ibẹ̀ lọ́wọ́ àgbà rẹ̀ wọ̀n, ọ̀gá ti sẹ́ńtù gbogbo rẹ̀ kọ̀ọ̀kan ṣiṣẹ́ rẹ̀ tán kó lè wá re alágbọ̀nni tàbí area f lórí burúkú.
Anyway, consider yourself lucky.
Sir.
Yes, mo ṣe ní program kan tí mo fẹ́ máa fi sponsor education àwọn èèyàn. Ó likely kò jẹ́ the very first beneficiary.
Inú mi máa dùn, sir.
And Ìjẹ̀ṣà, kí lórí sí tí mo sọ yìí? Kí ló ṣe? Ìjẹ̀ṣà, kí ló ṣe? Ìjẹ̀ṣà, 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 bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Kí ló ṣe? Kí ló lè tó bẹ́ẹ̀? Ìjẹ̀ṣà.
Ṣé o sì?
Ẹ sì kí ni?
Ara yín ti yá rí.
Ẹ àṣẹ ẹ ti gbá ara mi ti yá, sọ wá fẹ́ kí ara mi yá mọ́nì yẹ́ obi sí mi ibi àbá kẹ́ ẹ máa wo lórí burúkú àbúrò olòṣì o. Ìgbì kí mo ṣe ọ́ lóore kí ọlọ́ fi ibi sú mi. Bìrìtìkó dé sọ̀rọ̀ yọ sentimental kúrò. Bìrìtìkó yìí atrocity based on stupidity. Ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Sọ ayé rẹ o, ẹ̀ṣẹ̀ òun rẹ o. Lọ́jọ́ náà àdè kó owó ko ẹ mọ̀ sọ owó mi kò mi.
Ah, ah, kí ni bọ̀bọ̀ Ìjẹ̀ṣà ń sọ yìí? Ṣé ìtorí owó tán fún mi jẹ́ ẹ ló ṣe dákú báyìí àbí?
Ṣé tó dákú? Nígbà ajá yìí èmi náà ni mo dúró kò ọ́ kí ọ fi yá owó. Ìgbà ọdẹ di wàhálà kí ọlá mọ́ kò ọ́ tán kí ó mọ́ òde mi kò mí kí ọlá wà fún mi 2,000, 2,000 nínú ₦5 million. Ẹgbẹ̀rún kalẹ̀ mo jẹ kọ́ yàn mí jẹ.
Wọn ò fún mi lówó kankan. Ṣé bí. Ẹ wò, inú mi ti ẹ̀dùn tẹ̀yìn wá. Alàgbà, ṣé ẹ̀yin kàwé?
Ah, ah, èmi kà bó ṣe rí mi, èmi kàwé náà, kò tí ì yẹn sìn mi mọ scholarship náà, but òun tí ò kàwé ló lè máa ṣe kíní fún.
Mo kàwé o, mo mọ ìmọ̀ kàwé o.
Jẹ́ ká sọ̀rọ̀ máa yìí jọ. Wò ó, sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sẹ́ni tó lè lu ọpọlọ fẹ́mi àfi tí n bá máa lu ọpọlọ, and ọpọlọ plus ọpọlọ dá lóhùn.
Ìsìnkú ọ̀tún ọpọlọ ni kò tí ì yẹ ń sìn náà bó ṣe wà nìyẹn náà kò yẹ.
Inú mi ti ẹ̀ dùn. Ṣé ẹ mọ̀ tó mọ̀ scholarship?
Àìmí mọ̀ tó mọ̀ scholarship na, at least mo ka primary four, kò yẹ ń sìn.
Fún mi nìyẹn o.
Ẹ ń aláàbọ̀rọ̀ scholarship wa, ọ̀rọ̀ owó la bá wá sẹ́ ahẹ́. So gbẹ́ owó fọlọ́wọ́ kó á dẹ̀ mú ẹ kúrò ká dẹ̀ máa lọ tiwa bó ṣe rí gan nìyẹn, kò yẹ ń sìn.
Ṣé o ọ̀ fún mi lówó kankan?
Wọ́n fún ẹ lówó mo o dẹ̀ ní wọ́n fún ẹ lówó, o dẹ̀ ń tẹnu mọ́. Ṣé kí n sòótọ́ fún ẹ? Bí mo ṣe rí ẹ gan látòkè délẹ̀, gbogbo súrà ẹ mo ti rí, àwa ti rí vision pé òkè olè ni wọ́n bó ṣe wà yẹn, kò tí ì yẹ ń sìn. Wọ́n gbé owó fún ẹ gìjà ń jọ yẹn, o kò sínú àpò, o dẹ̀ mẹ̀kùn, o tún wọlé tán, o tún wá ń kọ lẹ́tà sí ẹ́mbáàsì. Ìwọ fẹ́ à kò lè ṣeé ṣe ṣé kò tí ì yẹ ń sìn, wàá rò kò lè tú láyé, ò lè tú. Àwa máa kì ẹ́, àádẹ́gbowó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Dúró, gbowó ẹ̀ kó.
Ẹ 10 million náà fún mi.
Ẹ tẹ àṣemùmú lélẹ́yìí gan ṣọba sì 10 million lọ́sọ̀rọ̀ 5 million.
Ẹ àpèsí méjì ni àwọn máa mú 5 million kó lọ ní cash, then á dẹ̀ mú 5 million á lọ fi ṣe scholarship nílùú òyìnbó torí gbogbo ẹ̀ máa join together kí ó fi di.
Ọkọ̀ ọwọ́ kó gba 5 million tiẹ̀ ń bí, kó ń dẹ̀ máa lọ bá 5 million ní ìlú ńlá náà, ó ti tán náà. Èwo ló kàn wọ bọ̀bọ̀ olè ó yá, èwo ló wà?
Olódùmarè kan owó mọ́ mi o. Mo rá promise rẹ, mo fún ọ ní 3 months, oṣù 3.
Ó ti pẹ́.
Mo fi máa di olówó. Ibi kí mo bá wà ó ní ilé wọbẹ̀, even though ìyá méjèèjì, ibi kí a bá wà ó ní ilé wọbẹ̀.
Ibi tẹ́mi ti bẹ̀rẹ̀ tí mi bá dé tí mi ó má sọ̀rọ̀ jù jẹ́ àlọ́. Kí ló porúkọ ẹ̀ náà?
Yanjú.
Kò tí ì yanjú.
Wo wàá gbádùn mi o.
Ẹ ká lọ sẹ́.
Olórí burúkú olè.
Kí lẹ fẹ́ ṣe? Àwọn wèrè méjì lẹ́nu àwọn kàwé ẹ̀ mo tún mọ scholarship, wọ́n ti kówó fún, wọ́n ti kówó.
Àní bójú bá tì, ẹ jẹ́ kí tì.
Ojú ò tiẹ̀ ní.
Ètì o bàbá.
Èmi yóò wù mí náà.
Ètì. Èsì àní tí owó èèyàn sì bá ń kojú mọ́ tì í.
Ẹ ti dé.
Ó mà burú léèyàn o. Ó tiẹ̀ lè sọ pé oúnjẹ dà, pé oúnjẹ rẹ̀ ká tiẹ̀ jẹun tó bá dára jókòó sí yìí látàárọ̀. Ó lè ṣe ti báyìí.
Ọ̀gá mi ti dé, ọ̀gá mi.
Tí ẹ kórè ọ̀ wá pé nígbà tí a ti dé àhín tẹ ìyá ẹ̀ kú, ó lè wí pé ọ̀dà kò burú.
Alẹ́ ní kọ́ lọ́jọ́ ẹkún ẹ̀, èní kọ́ ẹ̀ ọ́ ń tọ́ sùn yọ ọ́ táyà. Ìwọ yọ ti tẹ́, yọ ti tẹ́, yọ ọmọ nǹkan kan.
Màámi o, màámi.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ẹ káàárọ̀, ẹ lẹ.
James, kí ló ń ṣẹlẹ̀?
Màámi ni, màámi mà ní o, màámi ni, màámi lọmọ yóò kú, màámi mà wíwọ̀ mí kí ẹ tó kú.
Oh, wọ́n ní mọ́mí ẹ kú. Ah, mo mà sọ́rí o.
Ẹ ẹ rí abẹ́ ẹ o, ìran náà nà ṣe màámi títí kí màámi fi kú o. Ọlákù díẹ̀ ìjọ kí a máa ṣèṣì kú nana wíyàn mi ẹ̀yìn ọ̀dọ́ kojú tì mí àti mọ̀yìn mẹ́lòó lọ, àti mọ̀yìn mẹ́lòó nìkan, àti mọ̀yìn mẹ́lòó nìkan kan Olódùmarè náà ni mo ní o.
Sí ẹni bí James ti wáyé kì í ṣe yẹn tó dáa. Gbogbo tó wáyé ṣe fún ìyá rẹ, ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Kí ìyá èèyàn kú, gbogbo bí wọ́n ṣe béèrè owó wípé ara ìyá yóò yá, kò sí, kò sí, kò sí náà ni. Ọdún kẹrin lè tẹ́tí wálé kọ́ ìyá náà wá kú ní ìsìn. Àwọn àbúrò rẹ̀, màálù mélòó mélòó làwọn àbúrò rẹ̀ rà?
Ẹni mẹ́rin rà. Sàká sáàmù Sàká ó ti dé, màálù mẹ́ta ló rà. Ẹni ó gba tapólì, ẹni ọ̀tọ̀ ni. Sọ ẹ máa bọ̀ níparí oṣù, tọrọ àyè lọ́wọ́ ọ̀gá dàkún kọ́ àwẹ̀ fún ààrẹ, tọrọ àyè, tọrọ àyè ẹjọ́ kan.
Ẹ dákun, sẹ́ẹ̀ rí ẹ̀yin ni mo fẹ́ bá sọ ọ̀rọ̀ nítorí ti Ọlọ́run. Sẹ́ẹ̀ rí wọ́n kàn máa fi òun náà bù yín ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́ni gbogbo ló lé sẹ́yìn abúlé láti wà tá a ti gbọ́ wípé ńgbà tí ìyá yín kú, màálù tirẹ́là 15 náírà. Ayé ló fẹ́ jẹ tán ni.
Àtọ̀tẹ́.
Àtọ̀tẹ́. Ó ní bó ṣe wà ní ìsìn ògúnfe lásán kọ̀ra kíní burúkú yìí, kíní olóṣìjàjà tí ojú ó sì tiẹ̀ o.
All right, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ibo lẹ́yìn ilé ti wá yìí?
Abúlé la ti wá.
Abúlé la ti wá.
Oko là ń gbé. Ẹ̀ẹ́dẹ́dẹ́ òkú lẹ́nu wa ni ojú ó tiẹ̀ parí oṣù yìí.
Abúlé ni ẹ̀yin.
Bẹ́ẹ̀ni. Má fọ́ gbá mi o.
Òní kọ́ lọ́jọ́ ẹkún ẹkún tó sùn tó sì gbà.
Ó sì ti rọ̀. Ẹ gbà, ẹ̀yin ẹ fi lè ṣe owó mọ́tò, ẹ máa lọ.
Ẹ fi lẹ̀ sá.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ ṣe sá.
Ẹ fi ṣe owó mọ́tò.
Ẹ bọ̀ ṣe o. Ẹ ṣe sá.
Ẹ sọ̀rọ̀ àṣẹ ẹ ojú òní tẹ̀lé kankan ló wà.
Àmín sá.
Ìwọ James, dìde, dìde, dìde.
Ẹ ṣe bàbá.
Dìde lẹ, dìde lẹ.
Ojú ó tì ọ́.
Ṣé ohun táwọn tó wá sọ náà ló fa ìtòbára jẹ́ tó báyìí? Kò lè tó bẹ́ẹ̀. Kí ni mo wí?
Ẹ̀yin lè tó bẹ́ẹ̀.
That's all right. Lọ fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀, ṣùgbọ́n ẹ Ọlọ́run á gbàkóso, ok? Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Má bọ̀, má bọ̀, má bọ̀. Pariwo lé mi o. Má bọ̀. Mo ti ní kò yé sunkún ranu, ẹ bá sunkún ranu wájú tèmi. Àti gbà wípé ìyá ẹ ti kú báyìí. Ohun tó dẹ̀ kù ni wípé ẹ fẹ́ ṣòkò. Ó kọjá bẹ́ẹ̀. Èyí ló lérò pé ó máa tó ẹ láti fi ṣòkò ìyá ẹ?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti rí iná kí mo lè fojú inú wò, màá manage 2 million.
Two what?
2 million.
Mi gbọ́, ₦2 million. ₦2 million. Pé o fẹ́ sìnkú ìyá ẹ.
Ah, ó lè ju bí iye ní lọ. Bí ẹ gbọ́ bí ẹ ti ka gbogbo rẹ̀ sílẹ̀, èmi nìkan màálùú 10. Mo dè lọ́wọ́ fojú inú wo bí a ti mí bọ̀yẹ̀ náà pé ọmọ àtó bẹ́ẹ̀. Mo máa pe eléré, wù mí kí mi pe Orlando Ọ̀wọ̀ tàbí Sunny Adé tàbí Òbésèré, torí mo gbọ́dọ̀ ṣe ohun kan jẹ́ pé kí mo bá ṣe bẹ́ẹ̀ kọ́ máa jára wòran gbẹ̀m ni mo fẹ́ ṣe. Kí mo bá dé pé gbogbo ọ̀rọ̀ yìí ni mo gbọ́dọ̀ pe eléré kó ní kì nínú àti gbogbo nǹkan kí mo máa rà. Nǹkan kọ́kọ́ sí rẹ̀ rí ni.
Anyway ṣá, ọkàn tèmi ràn ẹ́ lọ́wọ́. Tó ti yẹ ọkàn mi ràn ẹ́ lọ́wọ́. Màá dẹ̀ gbìyànjú, màá wá nǹkan gidi ṣe fún ẹ. Alright, but kó tó lọ lélẹ̀ ni kò rí mi, màá fún ẹ ní ₦50,000.
50,000? Ijó ni o màmá jó. Olódùmarè, mo dúpẹ́, ṣe mo dúpẹ́ o.
And tó bá ti tó bíjọ́ 2 kan sínsìn, o lè gba casual leave. Ṣó ti ẹ̀ ń ṣe láti lọ́ọ́ máa fi ṣe ìpalẹ̀mọ́ tí òkú ìyá ẹ, ok? Casual leave with pay ni màá jẹ́ kó jẹ́.
Ẹ ṣeun o.
Kò tọ́ pẹ́ kó.
Ẹ ṣeun, Olódùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ kù á o. Ẹni ṣubú ara ẹni ní ṣubú èmi ojú ní tì yín nígbà kankan.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọmọ nìna kọ́ máa kówó bọ̀ kọ́sẹ̀ ẹnu mi o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi kí Junior, wọ́n dàbọ̀. Bá mi ṣe ti mọ́lá yẹn, mọ́lá onímọ̀lú.
Ìjẹ̀ṣà, ẹ fún mi ní owó mi.
Ẹ ṣé mo iná ní mú kó ọ ni. Kí ni problem rẹ bẹ́ẹ̀? Ṣé èmi kí mo dágbà ọ̀rọ̀ sílẹ̀, kí mo mí pe gbá, kí mo mí pe àwo? Ṣé èso lọ́wọ́ mi ni kí o fi mí disgrace mi, kí o fi disgrace olówó? Don't you know I'm a rich man?
Ẹ wo, máa gbowó mi torí ẹ̀kọ́ ń pè, ẹ̀kọ́ ń pè, ẹ̀kọ́ ń pè mí mọ́ pátí gan tẹ dálẹ̀ tẹ̀ ń pè gan.
Alright, màá fún ọ lówó rẹ, bá mi pe àbókí kí mi finish ọ̀rọ̀ mi.
Ó dà, kí ni nọ́mbà náà?
Ẹ òdo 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 mi gbọ́dọ̀ ó pọ̀n ó fọ́.
Ẹ dúró, kí ni problem yìí ná? Ẹ kí ni problem yìí? Ẹ pé nọ́mbà tí wọ́n máa pe nọ́mbà ìwọ lódò odò.
Inú rẹ lè wòrò yóò tẹ́ jẹun. Ọmọ yóò lówó lọ mi bá flow. Alright, 08033023636.
Ẹ wọ ẹgbàá, ó ti ring.
Ṣé mo dúpẹ́. Àbókí, àbókí, di àbókí of onímàálùú, gbogbo onímàálùú ayọ̀rẹ́ aflo, èmi ni bọ̀bọ́ Ìjẹ̀ṣà. Yes, bẹ́ẹ̀ ni, the two enemy of understanding, ọ̀rẹ́ méjì bí ọmọ ìyálẹ́jẹ́ bẹ́ẹ̀, pákọ̀kọ̀ àti èmi ọ̀rẹ́ rẹ̀. A nídìí màálùú méjì kẹ́yìn rẹ̀ gbaké. Bẹ́ẹ̀ ni owó ti rà nílẹ̀.
Abalẹ̀.
Òun rè ni.
Ẹlẹ.
Ẹ pẹ̀lẹ́.
Màálù méjì, màálù méjì kẹ́yìn rẹ̀ gbagbá 90,000. Màá tún fowó díẹ̀ fún sẹ́rí kí mo tọwọ́ àlọ́ mi, owó burúkú àlọ́ mi.
Ló jẹ̀sà.
Ok, àbókí, ok, sànúdè wá, sànúdè wá èsè lọ́wọ́ Olúwa wà pẹ̀lú yín. Ẹ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, àdúrà rẹ̀ àgbà. Àríkúyẹrí, àríkúyẹrí, iṣẹ́ ṣe, it has been done. Ẹ̀yin ọmọ ènìyàn, àṣẹ báyìí ni ẹ burú tó.
Sọ̀rọ̀ gbọ́ ọlọ́pọ̀lọ́ nìyẹn yìí ń bá rí.
Ṣe rí èrú ba ọ̀gá mi lọ́wọ́ kí ẹ ju súpì, kí ẹ jù fún súpì bẹ́ẹ̀, ọ̀gá mi hàn ni.
Ah, nígbà tí mo débẹ̀ tí mo ń sọ ẹkún tí mo ń gbára yín lẹ̀,
Tí mo dẹ́ jìnnìjìnnì bọ́ ọ̀gá, mo ní màálù 10 lọ́kàn òní kan. Báwo wá ni tí ó ṣe jẹ́ tí ò ní ṣe bàbá ní ọ̀dẹ̀ mọ́ wo bàbá yìí ṣe dáadáa, yìí ṣe dáadáa.
Ìjà mọ̀ ẹ́ mọ̀ mi kọlà. Mọ̀ mi kọlà.
Iyì ńlá ló jẹ́ kí kókó dẹ́rù bọ̀gá.
Ojú ní tì yín o. One more point. Bẹ́ẹ̀ sì wáyé náà dáa, mo ti máa ránṣẹ́ sí yín tẹ́lẹ̀. Èwo máa bá mi dúró nídìí ọtí. Gbogbo ọmọ sáàfù gbá, ọmọ sáàfù àwo, ọmọ sáàfù kòkò bàbá sáàsùn, ìwọ lọ wà ní ìsáàjì rẹ̀. Wàhálà pọ́ìntì yìí ti hàn àṣà pọ́ìntà, ìyẹn ni a máa bá mi ṣàgò ní patí. Àdè máa kọ́ tí kò wọ́n kí wọ́n bá ní ìdí ọtí, ẹ̀ mọ́ jí ọtí mi o.
Èmi.
Ẹ sọlẹ̀.
Ẹ gbọ́ pé Ọ̀yọ́ wọn ti mú olè, wọ́n mú Ọ̀yọ́ mọ́ ni Ọ̀yọ́ ìjàlè o.
Bàbá ẹ sọlẹ̀, ẹ̀mi ti sọ tèmi o, ẹ má bẹ ẹ sọlẹ̀.
Ẹ mọ̀ pé ọkọ̀ olè sórí wọn tí yẹn wà very expensive.
Látijọ́ ìyá ti parí iṣẹ́, bàbá yóò jẹ́ ń gbádùn bí èjì láàárọ̀ òní èjì rí kí n tó sùn ní lójú rẹ bóyá bíi pé mo ti gba nǹkan ni mo àwí kúkú jájọ dé ọ̀dọ̀ Ìjẹ̀ṣà lónìí.
Ẹ̀mí já ni.
Ìjà kọ́.
Ìjà kọ́.
Kì í ṣe tìjà. Ó ní àdéhùn tó ń wá bá mi sọ wípé tí iṣẹ́ tó ń fẹ́ gbé fún mi yìí o, tó bá ti yanjú o, wípé níwájú ilẹ̀ àtọ́lọ́ òun fún lẹ́tọ̀ọ́ mi.
Kí la jọ sọ bí ọ̀gá mi ti fún yín lówó?
Ẹ ó fún wa lówó, ṣùgbọ́n gbà tá a sọ wípé abúlé la ti wá, ó wá ní ká gbowó ọkọ̀ ká fi ọkọ̀ padà sí abúlé.
Wọkọ̀ padà sábà.
Sábúlé yẹn mi gbé ni.
Ṣé ìyá tiẹ̀ náà?
Ṣé ìyá kú ni?
Ó mọ̀ ọ́ mi. Kí ni ọ̀run bá kú kí ni tẹ̀lé níbẹ̀?
Ìjẹ̀ṣà má tẹ̀mí lọ́dọ̀ àwọn bàbá àgbàlagbà ọ̀dọ̀ wọn ni.
Ẹ wo Ẹ wo ọmọ jẹ́ mi bínú sí yín o.
ẹ ṣe èèyàn rádaràda.
Bí ẹ ti bí wọ̀ mí ògèdè gbẹ́ ìgbógun gbọ́rọ̀, mo burú, mo burú, mo burú bí mo burú bí ìsàpọ̀nà ìsàpọ̀nà èdè burú ẹgbẹ̀gùn rẹ̀ ló gbóná o. Kọ́nìyàn bá kọ́nìyàn bá kọ́ba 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 mi náà máa gé jẹ́ o. Má bàa ṣe àdéhùn kí má ní múṣẹ.
Ṣé ìbọn wa sọ pé o burú, o burú tó lù àwa ìgan náà, a fi wèrè ilẹ̀ ni àwa mẹ́ta nìyá wa bí. Sóyè tí mo fi dájú bí mo ṣe wà yìí, nítorí kèsì ìyá mi lọ́tọ̀ mi dàgbà ni. Níbi tí mo àwọn méjì wọ́n sì gbèsè owó kú ni, ọwọ́ àpè mi nìkan. Sọ bí mo ṣe wà yìí, wà lẹ́sùn mi làṣẹ lára àwọn para mi ṣe lọ́rùn. Nígbà náà rìpọ́tù poli kèsì wípé tọ̀ mo ti para mi sí Ìjẹ̀ṣà lọ́rùn.
Ó lè lọ, ó lè lọ bí yà lọ́bù.
Ẹ̀wọ̀ mẹ́fẹ̀ẹ́ ìjà o, kí mo ti rà á kẹ́ẹ̀bá gbóòórùn ìmúníkà mo ti dolówó. Méde ìfẹ́ máa rojọ́ wóróworó torí mo fẹ́ sanra kó tó dìgbò kú mọ́ mi. Ẹ dábọ̀, ẹ dábọ̀, inú pẹ́ bí mi o.
Jẹ́ sọ kílẹ̀ kan fọ́ sọ nípa níta kí mo sì kó ṣe yìí ọmọ ní ṣe ní agbára lọ́wọ́ làwọn tó dá ìsìnkú yìí tó ní ó sì dá.
Àṣẹ́gun.
Wà lẹ́sùn mọ́ mi lò ní ṣe.
Àṣẹ.
Yà sí kò ní ṣe ṣe o.
Wo ọmọ wíwà mi ẹ̀dá.
Jẹ́ bọ́ bọ́ sí.
Ọmọ.
Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ ọjọ́ aríkúyẹrí ọ̀sẹ̀ mi. Ìsìnkú ìsọ̀kan ẹjọ́ ẹjọ́ wa.
Akúkú ṣeéṣe mo
Kò ní ṣeéṣe.
Kò ní ṣeéṣe.
Akúkú
Kò ní ṣeéṣe. Kò ní ṣeéṣe. Kò ní ṣeéṣe.
Kò ní ṣeéṣe.
Òun jẹ́ Òun ló fọlọ́ fún mi.
bá ṣeéṣe pèmí lọ́mọ àlè. Bàbá bàbá ẹni sọ.
Bọ́lá bí mo ṣe rẹ̀ tó bọ́lá fọ́pọ́lọ́ mi ṣiṣẹ́ fún ọ, bọ́lá tó lọ fọlọ́ fún mi. Ẹni ìrajọ wa. Sọ pé mo rẹ́rìn lọ mọ̀ sọ.
Akúkú ṣeéṣe mọ̀mọ́ torí mo gbàgbọ́ pàṣẹ. Ẹ máa bínú kú ní ìbọlá báyìí lórí burúkú aláwọ̀ bí. Èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí sólóore. Èmi àdúpẹ́ o, mẹ́ra fìbí sólóore. Jésù mọ̀mọ́ àdúpẹ́ o, mẹ́ni fìbí sólóore. Kọ́kọ́rọ́ ọlá mi kò mà sí lọ́wọ́ ọ̀tá, lọ́dọ̀ Jésù ló wà. Á bá mi ṣí nípa ìgbàgbọ́, ó ti bá mi ṣí.
Ó ní ṣe àràbà bẹ́ẹ̀ mo sọ fún ọ, ọwọ́ mi kọ́kọ́rọ́ tó ń wí wá, kọ́kọ́rọ́ tí wọ́n sì ń ti kú sí ọwọ́ mi ló wà. Ó sì èrè ni àsọ lórí burúkú pàtàkì báyìí ni ọ́. You are the head of state of the olórí burúkú. Yes, èmi láńlọ́ọ̀dù léyìí ọ màmá ni ọwọ́ mú búrọ́ọ̀sì ọ̀fọ̀nù tán, gbogbo báwọn ti ń fọnu ní ń jí ọwọ́ ń bẹ̀, ọwọ́ àfọ̀nù tán, ọyọnu sùkùsùkù, ọ̀ ń tu ẹnu kí bí àjànàkú ọ̀sẹ̀ lẹ́yìn òkòtó, ọwọ́ tó kó bí àsíwájú. Èmi tí mo jẹ́ láńlọ́ọ̀dù lẹ́yìn gan, ó ti lé lọ́dún 2 léṣe tí mo ti fẹnu kan bí àgbẹ̀ yìí, ọwọ́ á sí òfin yọnu, ayé ẹ ti bàjẹ́, ó ń ṣe èrè. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ọ kú òun lè tèmi o.
Ọkọ ọtún wá instigate gbogbo àwọn tí wọ́n ti kà ẹ, àwọn tenant ẹgbẹ́ rẹ̀ yòókù, ọní wọn mọ̀ sanwó mọ́ lẹ́yìn ìgbà ọjà mi lówó ọdún kan. Ọbẹ̀ yes, anything talk to me, I put to you now.
Iṣẹ́ mi ni màmá kọ́ tó yóò kọ́ Ẹ bọ̀dá mi, ẹ̀yin náà mi sí èrè o.
tó. Sí èrè ni àbọ̀ sí èrè ni.
Torí bí ẹ̀sìn mi bá bọ̀ yìí, mo ti mi rí i fi díẹ̀ díẹ̀.
Ọkọ mi lẹ́ẹ̀ni.
Ẹ má fi ọwọ́ kàn mí. Bí mo ti wí, ẹ má fi ọwọ́ kàn mí. Kí ẹ bá lójú, kí ẹ bá fi rí iná, kí ẹ bá lọ́pọlọ, kí ẹ bá ṣiṣẹ́, inú rẹ̀ ń jẹ́. Ẹ fún bẹ́ẹ̀ ni ẹ fura yín bí mo ṣe àmọ́ ti yàtọ̀. Kí ẹ bá mọ̀, mo kàn yín kí mi yọ wíwọ̀n yín mi mọ́ wí èèyàn torí mọ́ ìtàsírí ara mi. A ti parí ilé mi ní BBC, a ti kú, a ti táìsì rẹ̀, a ti wẹ̀ lótúkù rẹ̀ o, a ti wáyà rẹ̀, a ti kàngírẹ́dì rẹ̀, ọkọ̀ kí mi lára ni.
Ọ̀dà abẹ́ bọ́ọ̀sì lọ́ọ́ yàtọ̀ ń kọ́ ya yàtọ̀ kanlẹ̀ bẹ́ẹ̀ ni inú ilé tèmi yìí kọ́ kú òun bẹ́ẹ̀ oṣù 3 péré mo fún ọ. Kọ́ fi kú ọjà mi lówó ọdún kan ọ̀sán onígbèsè abọrùn ọ̀rọ̀ yíyí ọ̀dọ̀ọdún ní ìjẹ̀bọ kọ̀sọ́ tèsí kọ̀sọ́ ti dùn ta kó lẹ́ẹ̀mí o. I will go go I will go chief. Oníkọ́ kú òun ilé tèmi.
Bàbá ọgbọ́n ọmọkùnrin, bàbá mi ọlọ́mọ màgí ọ̀dẹ́. Bàbá mi.
Olórí burúkú, ọtún mi jọ́ọ̀gì, ọmọ jọ́ọ̀gì yìí kiri lẹ́yìn kí mo ṣe é lóore, kí mo bá pílánù ọ̀rọ̀ owó bí owó ti máa wọnú láìfù rẹ, adèsọ̀síìdì ní owó yẹ ₦5 million. Ọlọ́fi owó sílẹ̀, olórí burúkú, olójú dúdú bí ìnàkí.
Ìjẹ̀ṣà.
Èkìtì.
Kí ni mo ṣe fún ẹ náà tó ń lé mi kiri?
Alright, kí ọba mọ owó ṣe nígbè àjọ wíìnì owó lọ́dọ̀ ọ̀gá mi, kí ọdẹ fún ọ ní kọ́lọ́sìpù àti 5 million, kí ọlá yóò ní fún mi ní tẹ́bí kó ìjẹ́ yé mi náà ni mo ṣe.
Ó ti padà lẹ́yìn mi.
Má padà, má padà, èmi ni mo máa pa ọgbẹ̀yìn ayé rẹ̀, bẹ́ẹ̀ ni mo wí.
Kí ló rú kiri?
Kò yé wọn, yóò yé wọn lọ́la. Ó ti gbọ́ ọkà pépà sátírà mọ̀nì ewì hàn, mo fẹ́ ṣe patí, mo fẹ́ sọ̀kú mọ́ mi. Lẹ́yìn patí mo máa ra jíìpù, mo máa kọ́lé, mo máa rọkọ̀ ojú omi àti síìpù náà wá rí.
Mo ti gbọ́n pa patí tó fẹ́ ṣe. Wọ́n lò ti pélé, o ti pọ̀nà, o ti pe gọ́vùnà, o ti pe president.
Ọ gbọ́dọ̀ wá o.
Èmi.
Ọ gbọ́dọ̀ wá o.
Ìwọ kémi wá sí patí ẹ, àwọn tó pe gan ò mọ̀ ẹ́ ní, tán bá mọ̀ ẹ́ ni wọn ò ní dẹ́ ẹ lóhùn. Irú òpònú wọ báyìí ló fẹ́ host àwọn èèyàn. Jẹ́ kí n sọ fún ẹ, Ìjẹ̀ṣà, sórí patí tó gbójúlé yẹn, tó ló fẹ́ ra mọ́tò, fẹ́ kọ́lé, o fẹ́ ṣe nǹkan nú ẹ yẹn, jẹ́ ká kọ tó o bá ṣe patí yẹn, kó pè mí ní bastard.
Ìwọ náà bá mi kan kọ́kọ́kọ́ ìkíní, ìlú òyìnbó kò mìíràn yóò ní dé ṣe yẹn ní nọ́mbà 1. Èkejì ni pé jẹ́ àjọ kan kẹ́bàá ṣe jíìpù ni mo máa gbé wá níjọ́ Monday kí mo bá sòkù mọ́ mi tán, jẹ́ àjọ kan.
Bá mi kọ.
Kí mo bá parí patí, kí ọba rí jíìpù ní ìdí mi, kí o pè mí ní ọmọ àlè.
Ìwọ àbí? Èmi àti àtijọ́ wọ ṣòkòtò kan náà, àtijọ́ wọ̀ o, wàá ríran o, máa fojú ẹ rí, máa bó, mo ń jọ́ọ̀gì mi lọ.
Ẹnu ẹ̀ la wà yẹ, ẹnu ẹ̀ la wà yẹ o, kẹ́ máa ra mọ́, kẹ́ máa jó sí, kẹ́ máa sá lọ àsákùntọ́gbá àrìnsọ́nù nítọkùn máa lọ bẹ́yẹ.
Èmi kì í máa jọ́ọ̀gì lọ. O olóògùn tó máa fi mú mi ò jọ́ọ̀gì mọ́, má máa rìn ni.
Ó yá, máa rìn lọ, àrìnkú nítọkùn, máa rìn lọ.
Máa lọ lé olóògùn.
Wàá padà sílé, là á kú sílé bí o ti mí lọ yẹ, là á kú sílé bí o ti mí lọ yẹ. Ọ̀run rẹ, olórí burúkú olóòsì Èkìtì, olórí burúkú aṣẹ́wó olè. Èmi náà wọ́n náà rẹ́ mi, wọ́n náà rẹ́sẹ̀ mi, olórí burúkú sọ́jà rẹ̀, ìwọ náà rí wọ́n jẹ́ kí mi ṣubú, olórí burúkú wọ́n rẹ́ mi.
Sọ o ti mọ̀ pé bí ìgbín fà kára wọn àtẹ̀lé ní òun àbó ṣe mọ̀ wọ́n ni.
Mo mọ̀, mo mọ̀.
Wo, o ṣáà mọ James Ìjẹ̀ṣà dáadáa. Ìyá ẹ̀ kú, ìyá ẹ̀ kú, ó wá fẹ́ ṣòkú. N tó ń fi style sọ ni pé ó fẹ́ kí ẹ wà ń bẹ̀ pẹ̀lú òun.
Ó báwo ni àbúrò? Ṣé báwo dé ní gbogbo ètò?
Adébọ́lá Olódùmarè, gbogbo ẹ̀ náà mi justification. Ṣé ẹ rí gbogbo ètò náà ni mo ti ṣe sílẹ̀, gbogbo kára nǹkan, kára màlúù, kápò sanwó eléré, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ náà ni mo ti gbé ìgbésẹ̀ kí Olódùmarè dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọjọ́ wo ni ìnáwó yìí?
Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ò ní wàhálà rárá.
A máa ná kíní kan lọ́jọ́ owó náà ń pè. A máa yẹ ẹ sí òní wàhálà o. Bí ta bá náwó dé, owó àmàpá náà lọ́jọ́ náà. Àbí kí ló ní owó ẹ̀?
Èmi pé bí a ṣe ń ná dọ́là làwọn máa ná pound sterling.
Ṣé àgọ́ òní báyìí lọ́jọ́ wa lọ́jọ́ yẹn a máa náwó fọkànbalẹ̀ àwà fún ẹ ò ní problem rárá.
Ṣé ẹ invite àwa náà ṣá?
Òun bá ti bójú wá bá mú ẹrù kẹ́yìn náà rà ní kí ẹnì wá àwọn kí ó rí rùmùrùmù bẹ́ẹ̀ tó náà kí ẹ fẹ́ àfi kọ́ra rẹ̀.
Mi wọ́.
Mo kéèké lórí ìtẹ́ náà ni gbogbo rẹ̀ kó lè dán mọ́ kó lè ṣe bírí.
Àwa fi ìjókòó yẹ yín sí àtúgbò yín lárugẹ dáadáa lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ ni àmọ́ kẹjẹ kó lówó nínú.
Ti bí tẹ̀lé ẹni o mọ àwọn tó ẹ kó mọ àwọn ìlú mọ̀ọ́ká kí mo wí.
Ìlú mọ̀ọ́ká.
Àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀lẹ́wọ̀n ẹ̀lẹ́wọ̀n wọn bí ní owó.
That's all right. Ẹ máa lọ tiẹ̀.
Ọ̀dà ẹ ṣé mo dúpẹ́ o.
Tí ó bá kó tó lọ sílé, kò ní kí n fún ẹ nílò kan fún àwọn.
Ọ̀dà ṣé mo dúpẹ́.
Stay blessed.
Owó.
So.
Yanjú
Tó bá lọ fo fẹ́ǹsì ńkọ́? Tó bá lọ fo fẹ́ǹsì.
Yanjú.
Yá yọ yá yọ.
Olórí burúkú ẹ̀ Ibẹ̀ náà rí, ibẹ̀ rí, ibẹ̀ rí àti wà. Jẹ́ kí n fọwọ́ kan lẹ̀kùn. Olórí burúkú.
Ta ni yẹn?
Tala bó ṣe?
It's okay, it's okay. Excuse me, please, are you Mr. Yanju?
Yes, èmi ni. Ṣé o sì?
You are under arrest.
Fún kí ni?
Wọ́n fẹ́ rí yín ní àgọ́ wa.
Máa béèrè lọ́wọ́ ẹ̀ mọ́ òun gan ni mú kó lẹ̀ mú ní ṣòkà lè jọ débẹ̀.
Hold on, sir, hold on, sir. Hey, don't say anything. Torí anything tẹ́ bá sọ bí báyìí, ó máa ẹ máa bá ní station wa. So you don't say anything, just let's go.
Fún kí ni?
You are under arrest.
Ìjẹ̀ṣà, ìwọ again.
Come on, let's go.
Ṣé ìwọ àbí?
Olórí burúkú.
Àwọn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Alẹ́ àásùn.
Wàá fojú ẹ rí.
Inú ọlọ́pàá ẹ̀jẹ̀ ti bá. Òun nìyí sá.
Ẹgbẹ́ yẹn sílẹ̀ bẹ́ẹ̀. Kí ni tí mò ń sọ? James, kí ló dé tí gbogbo ẹ̀ dẹ̀ rí jágbajàgba báyẹn ń jọ party ẹ̀? Adébẹ̀ náà sọ wípé gbogbo party ti dàrú.
Ẹ̀há.
Of course, I was there. Mo wà ń bẹ̀ àtèmi àtàwọn ọ̀rẹ́ mi.
Ẹ mọ̀ sẹ́hùn. Ìyẹn olórí burúkú mọ̀ ni. Nǹkan kí ayé ni ọ̀nà dáa, nǹkan kí ọ̀nà gbádùn, nǹkan kí ajágbàrè nínú ọdún yìí, nǹkan kọjá yìí pé lùkúlùkú òun náà gbé ọlọ́jọ́.
Stop ẹ̀! Èmi ló ní mo ti kìlọ̀ fún ẹ pé o gbọ́dọ̀ máa ṣépè lọ́fíìsì mi.
Ìyẹn ọ̀tá mi ni mo mi ṣe pé é kò.
No, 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 don't do that.
Mo sọ́rí sà. Ẹ ṣé o, láti gbà kí o ti mọ̀ iye ọjọ́ iwájú mi máa bright, àtìgbà yẹn náà ti kó tì mí o. Kí ni mo dá gbá àpatí sí ni mo ti mi lálàkàlà oríṣiríṣi. Mo lè tún ṣẹ́gun yìí nínú ẹ̀ tó lémi náà dúró lórí patí yẹn. Àfi sáà kí adé bẹ́ẹ̀ kọ́tàsìkò àti náà ní ọmọ gbọ́ ìgò ikú ikú ikú. Ní eléré kọrin àṣé ìgò lómi kọrin bí ọtí mi láàárín mú na mi láàárín lẹ́rẹ̀kẹ́. Ìbádé bẹ̀rẹ̀ mi wò lójúmọ́ rẹ̀ káàdì bá gbogbo patí mi jẹ́. Àkídẹ́sẹ̀lẹ̀ tán obìnrin mìíràn wọ́n fi ìgò gé apá bùbá rẹ̀ lọ. Ọkùnrin kan bẹ́ẹ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì rí a ní èmi náà ni mo invite rí wọn. Ibi wọ́n ti mi jẹun lọ́wọ́ sí fìlà kalẹ̀ nígbà wàhálà gòdé kí wọ́n rí fìlà mọ́ wọ́n sáré káàkiri. Wọ́n bá kí gèlè obìnrin mọ́lẹ̀ wọ́n gbé sórí mi ha ní bá tún kí tẹ̀síbáàlì wọ́n gbé kọ́rùn wọ́n gbọ́ láìlà ìlà làmìyà pásítọ̀ kò ti rí ọyá alihamudulilayi mi pàtí mi bàjẹ́ lódùmọ̀ ọlọ́mìnrin èrì bàtà rẹ̀ ṣe rí pàtí mi dàrú o ọ̀gá mi kí ẹ bá rí ẹlòmírìn yóò ẹ mutí èdè mutí rí bí ti mísáàkì yóò kìí ṣẹ̀bọ̀gò gbogbo gbogbo yẹn náà èmi gan náà mo sì ni mo gbà délé o.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, ó bọ́lọ̀ ṣe fẹ́ kórí lórí.
Ẹ sọ Ọlọ́run ìwọ̀n ọ̀tá mi ni Olódùmarè yìí ṣe bí. Kí ni ẹsẹ̀ yìí kéde pátí ìdèmí irú pátí tí mo ti mi bíláwù ti pẹ́ kí mo mọye kí mo ná kí mo mọ gbogbo wàhálà kí mo ṣe bẹ́ẹ̀ náà mo gbogbo bí ẹni bá mi ṣe wàhálà lórí ọ̀rọ̀ pátí gbèsè tí lọ gbèsè kí mo jẹ nísìn èso owó kékeré, èso owó kékeré o.
Anyway, ṣáà ti resume báyìí. Ẹ máa lọ ṣe. Then tọ̀dọ̀ tèmi tó bá ti di Friday máa fún ẹ lówó tó reasonable.
Friday máa ní ọ̀fun níjọ́ Friday.
Ẹ ṣebí tó bá lè di Monday ẹ̀ wá wá síbi iṣẹ́ wà lẹ́ẹ̀gbà ewé ní jábẹ̀.
Gbogbo Ọjọ́ díẹ̀ jàre.
Ẹ̀yin tèmi. Eléyìí tún le.
Mo rí bẹ́ẹ̀.
Eléyìí tún le.
Ìwọ́kàn mi jáwé sóbì sá every time. Inú rẹ̀ bàjẹ́ rí.
Ọlá yín, ọlá Ọlọ́run náà ni.
Á dáa túbọ̀ máa jú náà.
Ọlá yín, ọlá Ọlọ́run.
Down, down, down.
Jẹ̀dí nìyẹn, àgbè tó dáa.
Ó ti wà.
Bá a ṣẹ́ẹ̀kì yẹn lè.
Orúkọ náà ni gbogbo àwọn gbọ́.
Ẹ wúwo.
Gbà wá títí fa ló ń lé nǹkan.
Mo ti gbàgbé.
Àmì ò gbàgbé rí, gbàgbé kẹ̀.
Yóò ní wúwo.
Jẹun torí bó ṣe. Ọbẹ̀ ti sọ òun rèé pé pound sterling ló wà ń bẹ̀. A ti di mílíọ̀nù àlọ́dún bó ṣe wà nìyẹn.
A máa ra mọ́tò.
Wá ṣé ìyẹn kò change owó yìí?
Nísìnyí rẹ̀ olórí burúkú mọ̀ ní sí fún alówó ńlé o. Ẹ mọ̀ wọ́n ṣe owó àjọsọ rèé o, 10,000 owó rẹ̀ ní káàárà. Olórí burúkú ni èrè o. Ẹ olówó àkọ́kọ́ kọ́kọ́ láhùn tó yè é.
Ó ga àwọn ẹlẹ́ jàre.
Ó jàre ọ̀nìyàn mi.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pátápátá, ẹ má bínú o pé mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ẹ pè mí sí. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pátápátá ni mo gbọ́ mi sí mo jókòó sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan.
Ọgbọ́n wa mi wí.
Gbogbo tẹ́ ẹ̀ ń wí. Ẹ mọ̀ páwọn olówó yẹn ojúbọ̀rọ̀ ṣe gba ọmọ lọ́wọ́ èkó wọn ṣá. Ṣé ní tí mo fẹ́ lọ gba owó lọ́wọ́ olówó bẹ́ẹ̀ yẹn? Ọ̀tọ̀ lè tẹ́ máa lò sára ní nǹkan òṣùra, ọ̀tọ̀ ní tabíyá, ọ̀tọ̀ ní tẹnu, ọ̀tọ̀ ní tójú. Ẹ gbọ́dọ̀ sọ pé ojú ló ṣe sí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àyà lèmi ṣe tèmi sí. Àyà ni mo ṣe sí ni.
Ọba ti jù.
Kí márùn débẹ̀ báyìí ni wọ́n kówó lẹ̀ ni. Kí márùn débẹ̀ báyìí ni wọ́n ẹni tí mò ń dán tí mò ń yọra. Pàrágà nìkan lẹ rò pé mò ń tà, tí mò ń dán lójú, tí mò ń dán láwọ̀, tí gbogbo ẹ̀ ń jà, tí gbogbo ẹ̀ ń ṣe ẹ ṣáà mọ̀ yẹ kó máa yé eyín kó máa ẹ ṣáà mọ̀. Pàrágà nìkan kọ́ ọ̀ṣẹ́ mọ̀ntáyà àgbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà. Ṣe rí bàbá yẹn, ẹ bá ń gbọ́ ojú ló ṣe sí, ojú ló ṣe sí, orúkọ bàbá yẹn nìyẹn. Ó kàn wá dùn mí pé bàbá yẹn ò gbọ́ Yorùbá. Ó ní èdè kan tá a máa fi ń bára wa sọ̀rọ̀, torí pé ó ti pẹ́ tí mo ti ń lọ síbẹ̀. Tó bá ti pẹ́ tẹ̀yìn náà ti ń lọ síbẹ̀, tẹ́ ti ń lọ síbẹ̀ lemọ́lemọ́, tẹ́ ti ń lọ síbẹ̀ ní gbogbo ìgbà, èyí náà máa gbédè tí wọ́n ń sọ yìí.
Dábọ̀ ojú ní tì ọ́, ó lè sọ òkúnu bí o ti ní wò mí gbogbo wàhálà kí orí kí mo mẹ́fà kiri, èmi náà ni mo mẹ́ sáré sókè tí mo mẹ́ sáré sódé sí kí ọmọ.
Wo kò mọ dùn èmi tí mò ń ya lọ́pọlọ rẹ̀ kò tí ì yẹ ń sìn, ṣùgbọ́n ọgbọ́n tá à ń sọ yìí kò tí ì yẹ, kò yẹ ń sìn, èmi ò kò tí ì yẹ.
Àǹtí mi dábọ̀ jàre, bí ọba wò kí ọ máa mú wa lọ, owó díẹ̀ wà lọ́ọ̀rẹ́ a 10,000 yìí àtúnlówó díẹ̀ sẹ́nu mi bàmí kalẹ̀ wò.
Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ èmi náà mi ní gbogbo àsìkò yẹn kò yé yín, bóyá tó bá dọ̀là.
Má jẹ́ kó dọ̀la, ìhun bá tó ti yá ẹ̀ tó pẹ́ mọ́, jẹ́ ká lọ lálẹ́ bẹ́ẹ̀ torí ọ̀la bẹ́ẹ̀ a fẹ́ jí bẹ̀rẹ̀ sísun máa yálé rẹ̀ kiri ni ó sì kù mọ́ ọ ṣe ìran olówó ńlá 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 kẹfẹ́ la gbowó lọ́rẹ̀ yẹ àkàsáré yabẹ̀ lónìí ni iṣẹ́ àkọsẹ̀ rẹ̀ àbí yá rẹ̀ lónìí ibùn gbogbo ọjà rẹ̀ sírò rẹ̀ àásán owó kí a fẹ́ gbà yẹn sọ kékeré.
Má ti sọ ọ́, tá a bá dọ̀n náà ká gbàǹtà nígbà òde nìyẹn o máa ń bẹ́.
Ok, dáàbò jẹ́ àlọ́ lálẹ́.
Ẹ jẹ́ ká lọ báyìí báyìí.
Èmi mọ̀ pé ẹ̀yin ẹ tún kàwé jù wọ́n lọ, ẹ rí kan dáadáa jù wọ́n.
Primary 4 ni mo ti.
Ṣé nǹkan tó ń sọ yìí, ṣé kí n tẹ̀lé wọn?
Ẹ àlọ́ àlọ́.
Òótọ́.
Àlọ́.
Ẹ lápalẹ̀ mọ́, ẹ lápalẹ̀ mọ́. Mú kiri rẹ̀, mú kiri rẹ̀, mú kiri rẹ̀.
Ẹ̀yin kọ́kọ́ mú owó wá náà àbí tá a bá dán.
Akaba dán òun èsì owó àní àbí ṣé kí mi kò kó.
A ti sanwó àfọ ẹ̀ ń gbogbo ẹ̀ pọ̀ kó yẹn sọ̀n kó yẹn sọ̀n.
Ẹ jẹ́ palẹ̀ mọ́.
Jákèjì tẹ̀lé lọ àbí kájọ lọ lónìí.
Kájọ lọ èmi nìyẹn.
Àyíkúkú màmí àyàkì, àyà mi àyà hè.
Kúkú mi àlọ́.
Àìmí àláyé.
Àlọ́ wà mí kí àjálẹ̀ fílẹ̀ dájọ́ àdébìlà.
Bàbá, ẹ ṣí filẹ̀, ṣí filẹ̀ kí wọn ní bàbá ń bínú sí ẹ.
Ìbá ti wí bẹ́ẹ̀ mẹ́mọ́ ẹ̀yọ̀gọ̀ ojú ni.
Èrò mi wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀.
Wọ́n yóò gba ìkẹ́jọ́.
Ìfìlà ìfìmíyà ìyá ètò ẹ̀yìn.
Yín gba là fún ẹ̀fọ́ olówó fún àyà àyógbé àyógbégo ẹ̀yìn fún àlọ́ fún ibi àlọ́ fún.
Bàbá ní pé kí n sọ fún yín o pé ẹ kú ìjókòó o. Pé ṣùgbọ́n kẹ́ ẹ mówó wá kẹ́ ẹ fi bá Fani gbólóhùn. ₦500.
Ẹ àǹtí onípàràgà, ẹ ṣe bá wa ná kó wá síbi ₦200.
Ìkíní mi àti àmì àfi pípí àké akábábà àfi ní àsípì àmúmú àti.
Ikú la fòfò, ikú la fòfò, ẹ̀dúgbà yẹn dábẹ́ kan ẹ̀tọ́kùlẹ̀ fún ẹ̀dí wàhálà àjàfó ẹlẹ́mẹ̀kan ló fò yíyọ mẹ́ fún la àjẹkú fún àjẹkú fún ni.
Bàbá bínú o.
Ìdóògbò ìwọ bínú.
Bàbá ní 500 naira táwọn fẹ́ gbà lọ́wọ́ yín yẹn gan, pé torí pé jèmi ni mo mú yín wá bí làwọn ṣe fẹ́ gba owó tó kéré bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ gbogbo àwọn orúmọlẹ̀ tó wà ní wọn pátá, gbogbo wọn náà máa jẹun. Bàbá bínú, wọn ní kò dín ní ₦500 o.
Ìwúkú ẹ rí.
Fi fún wọn.
Àsìkí àmì àpípí.
Ń kó láfo. Afa lẹ́gẹ́jọ́ fo òyìnbó lẹ́gẹ́jọ́ fò àwárà fún àlẹ́ yóò hun e. Akókò yàrá ànámú ànámú ọ̀pẹ̀lẹ̀ yàrá ànámú ànámú fádúró mọ́mí ń fa sí kámọ́ o pẹ̀rẹ̀kùn ń fa sí kámọ́ o pẹ̀rẹ̀kùn. Òyìnbó àlẹ́gó.
Wọ́n ní kẹ́ ẹ wọ́wọ́ mọ́ra, wọ́n ní kẹ́ ẹ wọ́ mọ́ra.
Èmi kọ́kọ́ sí bébì làkọ́kọ́, àbúrò rẹ̀ burú ni.
Ẹ má jà ń bí o, àwọn àbínú, wọ́n ní kẹ́ ẹ bu owó, ẹ bu owó mọ́ra, ẹ bu owó mọ́ra.
Alága àjẹgán àlẹ́kùn àdìẹ lọ́gùnkùn alájẹ ológun náà àwẹ́kùn àyàn wàhálà fò.
Bàbá sọ pé owó tẹ̀ ń béèrè fún o, ó ti ṣe é ṣe o.
Kò alága àjẹgán àlẹ́kùn àdìẹ lọ́gùnkùn alájẹ ológun náà àwẹ́kùn àyàn wàhálà fò.
Bàbá ní pé kí n máa sọ fún pé ṣe rí i pé ajé olókun rè, wọ́n ní olókun sẹ̀mí adé. Bàbá ní kẹ́ ẹ wo olókun sẹ̀mí adé báyìí.
Wọ́n dúdú àlàgá ọdún ẹ̀yìn gbọ́dọ̀ bàbà àyàn àlọ́ yúgbà àlẹ́ àyàn gbà lẹ́fọ̀.
Bàbá ní kí n sọ fún yín wípé ₦20,000 làwọn máa gbà, pé ẹni tó fẹ́ wá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ 25 làwọn ní kó mú wá, ṣùgbọ́n tó pé jẹ́ látọ̀dọ̀ mi lẹ ti wá, kẹ́ mú 20,000 wá káwọn fi ṣe yín lóore.
Àǹtí onípàràgà, ẹ mọ̀ tẹ́ máa bá wa sọ fún àwọn kábíyèsí Ifá, ẹ jẹ́ kán mọ̀ pé owó tó wà lọ́wọ́ wa ń bí a kò gbọ́ ẹ lẹ̀, ṣùgbọ́n eléyìí tó bá kù ẹ kúkú mọ̀ wá, àwa ò ń ṣe kínní, a kó yòókù wá.
Bí ẹ ti ẹ̀rẹ́ mi bóun bá purọ́, èmi lè purọ́ bẹ́ẹ̀ tí mi wò mí torí ẹ mọ̀ yóò mọ jẹ̀sà ní mí.
Ẹ kọ́rọ̀ wa jẹ́ kan náà, bí bẹ́ẹ̀ kọ́ wa ní rí kinní ọ̀hún gbà.
Ẹ̀yà méjèèjì á purọ́, á fẹ́ràn ara rẹ̀, Ìjẹ̀bú lòun.
Ìfìyà kaka àfípíà àtíà àtíà àpípíà fífíníà àsìkiri bíbí àmì àká ànífì àpíà.
Àmì àyàn àsì àsì ẹ̀lẹ́gógógó oyún mi àmìkì ìfìkó ìfìlà bàbò àfi ẹ̀rẹ́ pọ̀fọ́ ẹ̀lẹ́gbàájúkún ẹ̀fọ́.
Àsìkiri ní àfífí àpípí àmì àkàkà àfípíà àtíà àtíà àpípí àfífíníà àsìkiri bíbí àmì àká ànífì àpíà.
Ẹlẹ́jọ̀gún àlẹ́ fúnfún.
Ini àpípí ànúnú àfi àmì àfi àmì àfi àmì àfi àmì àkópẹ́ àsìní àfífí àmì àtúkì àpí àmàmàṣíà. Ṣé ẹ rí, èmi mo dúró fún yín lọ́dọ̀ bàbá o, èmi mo dúró fún yín lọ́dọ̀ bàbá o.
Má kà á, má tún kà á kó lé sílẹ̀ fún wọn.
Yé ẹ 120.
Kó gbogbo ẹ lẹ̀.
Àkọ́kọ́ gba yìí 10,400 owó ọ̀tá mọ̀ mọ́tò.
Àǹtí onípàràgà, ẹ bá wa tọrọ owó mọ́tò lọ́wọ́ Ifá.
Kí fa fún yín lówó mọ́tò. Àsìkiri mi àfi kó bẹ́ẹ̀ àti kí ọ̀rẹ́ mi àfi àpípí àríyá mi àti kí ọ̀rẹ́ àfíà.
Ara tàṣà ẹlẹ́rẹ́ kókó àtẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́kùn.
Bàbá bínú, bàbá bínú o, bàbá bínú o. Àpíkúrò mi à. Àmì bí àkí, àmì bí àkí, àmì bí àkí, àmì bí àkí.
Gàríbù.
Àmì bí àkí.
Ọ̀dọ́ èrò òtún àkókò àlẹ́ fún wọ́n yóò gba àlàgó.
Ṣe ń bàbá kankan ló gba owó ẹ̀gbọ́n àwọn orúmọlẹ̀ ló gbowó. Ẹ wò ó, dúpẹ́ lọ́wọ́ orí yín, àwọn orúmọlẹ̀ gbà á.
Ifá gbà á, Ifá náà fẹ́ràn owó.
Dúkúlù àdúgbò àlẹ́ fún ojúgbò òwúlú bàbí. Ee. Ee, kẹ́ńtẹ́ cha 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 lẹ́gbẹ̀gbò.
Agege mi o.
Igi mi gidiki àjogógún. Gídá ọjọ́.
Bàbá ní táwọn fẹ́ fún yín rèé o.
Gídá ọjọ́.
Wọ́n ní ṣùgbọ́n ó lọ́fọ̀ o.
Kọ́ńkọ́ kọ́ńkọ́ àlẹ́gbẹ́ ọjọ́ fẹ́ fún.
Bàbá ní pé ọ̀fọ̀ ẹ̀ ni pé panumọ́ ààbò kì í bá bo wíjọ́.
Kẹ́kùn yóò ṣòwò àjogó fún.
Panumọ́ àbàfẹ́ ibà bàfẹ́ fọhùn.
Kúkúrú àjàkẹ́ ògún ògùn.
Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́.
Kẹ́ẹ̀tùkà rẹ̀.
Wọ́n ní kò jù yẹn lọ.
Kàyí ògò. Kí gẹ́gẹ́gẹ́ kú àjẹgbẹ́ jù ú.
Bàbá wa ní pé kí n sọ fún yín pé ó láṣọ méjì kan tẹ́ ẹ wọ̀ tẹ́ ẹ fi ṣe patí, pé tẹ́ ẹ bá ti fẹ́ máa mú kinní káàkiri, aṣọ ẹni kẹ́ ẹ máa wọ̀ ní gbogbo ìgbà tẹ́ bá fi fẹ́ fi ṣiṣẹ́ yẹn o.
Bàbá lágbára o. Báwo ni bàbá ṣe mọ̀ pé a nírú aṣọ kan náà?
Ifá náà mú lekú tọnu wìrìkà. Kẹ́sì.
Mo wá, mo wá, ó ti rí. Mo wá.
Ọní bá ń lògò lọ́fọ̀ọ́sẹ́.
Bàbá ní kí n sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń lọ ilé ìbáyìí wá níjó kan olórin kan táwọn máa kọ tẹ́ ẹ máa jó sí o. Ó yá, ìjọ ìdá. Ẹ máa ẹ wọ́n mọ́ra, ẹ fọwọ́ mọ́ra, ẹ fọwọ́ mọ́ra.
Ẹ kú òǹbẹ̀ ooru ẹ̀ mú mi ní. Níbi tí wọ́n gbé búrẹ́dì sí yìí, tẹlifíṣàn ọ̀sìn mo fẹ́ fi kọ́ ọ̀sẹ̀ bórí mi ò pé ni. Wo ẹ wàá gbà àti wo àtọkọ rẹ, ẹ mọ̀ pé wèrè ni mí. Àrò ó ní iye ọdún tí mo lò ń bẹ̀, sábíkẹ́ẹ̀sì tí wọ́n fún mi láàrò ọ ń bẹ́ẹ̀ nù yàrá mi. Má sọ fún ẹ, I'm vagabond to anything. In the store, buy a oil. Anything that drug is a drug.
Nígbà tí an yi síwájú dé akwade Adamu ada ama are ama are ya atinni kai ayo mai gegi aru aye ni i ayari ni le kete kete alaloho.
Kí mo ṣe fún yín? Kí ló dé?
Ina baba Igisha.
Bàbá Àjẹsà.
Eh.
Ṣé ò sí?
Àwa sí àdá tèmi asakwe mama Atiku.
Ta ni?
Igisha. Ara màlúù méjì kasa àwo. Asakwe awo àwo Allah. Nígbà tí a Allah tí Allah asakwe àtìlá. Wato àmì awagwa fún àwo tèmi.
Èsì lulẹ̀, èsì lulẹ̀, ọwọ́ jáde láti gẹ̀ta.
Olè ní ọ́, olè, olè ní ọ́. Ayé mi pẹ́ ń jẹ gbèsè tó tó bẹ́ẹ̀, ẹ ra màlúù méjì. Ń bọ̀ àbá ọ. Ọ̀rẹ́ mi, sọrí bá a ṣe wà yìí, èmi tó ń wò yìí, bàrà ò ní mi.
Kai ɓarawo ne? Kai ɓarawo ne?
Barawo.
Wato za ka ci ubanka.
Gbogbo àní èmi ni mo kọ́ lé yìí, láńlọ́ọ̀dù.
Wato mai gidan nan ko?
Ẹ́ẹ́, láńlọ́ọ̀dù.
Wato ina Igisha?
Bàbá Ìjẹ̀ṣà tẹ́nẹ̀ǹtì ni.
Yawwa.
This one my wife.
Mẹ́sì ìyàwó rẹ o.
My wife.
A wannan
Ìyàwó yẹ sí mi.
Za ka ci ubanka. Wallahi tallahi.
Àwọ̀ bá ọ.
Ẹ̀dúró.
A wata mai ada.
Ẹ̀dá mọ́.
A wata mai anda wallahi if I no give kafin a wata mai aga ore ce.
Bàámi. Bàámi.
Ọ bàbá rẹ̀ orí ẹ yí ni.
Kai.
Àbókí.
Eh.
Àbókí mi.
Eh.
Dàbọ̀ torí Jésù. Mo fi Jésù Kristi bẹ̀ ọ́.
Eh.
Katikisi ní bàámi. Mo màá ṣẹ́tù rẹ, màá sanwó kan.
Èló ló jẹ ọ́?
Nípa ni mọ́lá. Yéé! Ibi tí wọ́n fi mú mi dá ọ́, wọ́n ti mú mi ní ọ́.
30, 40, 50,
Wọ́n ti mú mi ní ọ́.
80,000, wato 90,000.
90,000.
Yawa.
Màlúù méjì.
Ìṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀ mi nìkan jẹ́ o.
Wo ọmọ tó ṣẹlẹ̀ ẹ, kí wàá nìkan tó fẹ́ ṣe báyìí lórí ọ̀rọ̀ owó yìí?
Wato kashi kaga a wannan aboki wannan.
Ṣé pákọ̀kọ̀?
Kwa koro kwa menene?
Ẹ pákọ̀kọ̀ ní ọ̀rẹ́ mi ní.
Kwa koko.
Òun náà ló kó mi sí wàhálà.
Kwa koko àti salo.
Ìrọ̀ ẹsẹ̀ lọ.
Wannan asakwa Allah Allah èmi kafa a woma wallahi.
Kí ni lábẹ́ bẹ́ẹ̀?
Yanzu ni wallahi sai uka wannan ko kaga uka a ga ori alai a fi she malumai yi ai a te a yawo.
Ọ̀pá ọmọ ọlọ́fin ni ó gbọ́dọ̀ pé ẹ jẹ́ kí mi jẹ́.
Wallahi zan yanka. Wallahi zan yanka.
Mo lọ sí síláàbù.
Menene?
Ní pa màlúù sí ibẹ̀ ni wọ́n ti lọ pa.
Ibi a ci ko wallahi.
Láńlọ́ọ̀dù.
Asa kai ayo mai yeje ayo ayo ni yi.
Bọ̀dá àbókí.
Ayi ni le kete kete Allah lawo an yanka wannan.
Bọ̀dá àbókí. Bọ̀dá àbókí ọ̀bẹ bọ̀dá àlọ́run ẹ̀ bọ̀dá àbókí. Pákọ̀kọ̀ wà nínú ilé.
Kura awa ile.
Bẹ́ẹ̀ni.
Kwakura awa ile.
Pẹ̀lú owó màlúù.
Baba. Ina zuwa dan ubanka.
Má pa wọ́n sínú ilé o.
Ina zuwa.
Má pa wọ́n sínú ilé o.
Ṣé kó wá jẹ́ ibi ọ̀nà sí?
Orí mi o.
Orí rẹ̀ wá.
Kíni ọ̀fẹ́ sá lọ àbí ọ̀ sá kúrò nílé ọ̀ lọ ibì kankan ìwọ ńgbà mẹ́la bá wá dé nísìn tí ò káwọn mọ́ àwa lórí tèmi lòun ògè lọ ibì kankan ìwọ.
Ìdílé àgbàlagbà ní ìrè àgbàlagbà ṣe bí iye.
Wèrè lèmi àgbàlagbà àbí kílẹ̀ wí ó tiẹ̀ dáa bẹ́ẹ̀ àníṣe ibi mọ́lá bọ̀ rè ìwọ ọ̀ lọ ibì kankan èrè yóò bá èmi ẹ̀ mọ́lá ẹni ó tún gẹ́rẹ́.
Ìbà o, panumọ́ àbò ẹ jẹ́ kí àbò kí ó wí, panumọ́ àbàfẹ́ ẹ jẹ́ kí àbàfẹ́ kí ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí òkété bá ti insist kí ó bá ti bá ilẹ̀ sọ, certainly ilẹ̀ gbọ́dọ̀ gbọ́ ni. Gbogbo ọ̀rọ̀ kí mo bá ti bá ọ̀gá mi sọ ni kí o gbọ́ kí o dè gbà. Òní gangan ni kí o fún mi lówó kí mo bá ti béèrè lọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni kó rí kó ro ti òkété kó máa mi bá ilẹ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ dèé kọ̀ mọ́kàn sí mi lẹ́rùn kí ọba ti rí mi kí ọmọ rẹ́rìn fẹ́ẹ́rẹ́fẹ́ pé tiẹ̀ bá ọ̀gá mi.
Ó kó sáìdì bíbá ìsà ẹ̀ tí sọ.
Wàá rí wípé.
Ọ̀gá mi, ẹ̀lẹ́sà.
Jókòó.
Ẹ̀rọ.
Kò táìpì kìíní tí mo ní kò ṣe yẹn kò tètè gbé wá. Ok. Ṣebí wọ́n wà ní off lénìí, o tún wá bí iṣẹ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, mo wà ní ọ̀fù, àmọ́ ṣé ẹ mọ̀ yìí kí àgbàlagbà kó bá mi sáré nínú ẹ̀ kan kí nǹkan bá le á ní kí ó mí lé. Gbogbo ọ̀rọ̀ kí mo bá yín sọ èsì yìí kí ẹ jára mọ́ níbẹ̀. Gbogbo ọ̀rọ̀ kí mo ra òkun lọ́wọ́ rẹ á jẹ́ kí mo gbádùn onímọ̀ ìlú onígbà aláwo oníkòkò bàbá àsáàsùn náà ni mo ládì sáìdì yìí kí mo wá kí mo dẹ̀ lásàlàyé ó yìí pé mo ní ìdí owó, mo gbọ́dọ̀ gbowó kúrò níbẹ̀ lónìí.
Àní ò lè rówó gbà lé ni.
Irọ́ o, mo gbọ́dọ̀ gbowó ni, dandan ni, dandan ni tàìdán. Ọ̀gá mi, mo gbọ́dọ̀ gbowó. Ẹ mọ̀ nísìn, ẹ mọ̀ ọkọ̀ jẹ́ yóò bá dáadáa ni. Báyìí kí mi fún yín ní àṣàmọ̀ lórí ọ̀rọ̀ panumọ́ kẹ́ ẹ jẹ́ ká bò ó wíjọ́. Káyẹ̀ ti gbọ́ pé ó ní kinní kan kí ọmọ mi sọ pé bí òkété gbogbo ọ̀rọ̀ kékeré bá bá ilẹ̀ sọ òun nílẹ̀ gbọ́, tàbí olúwo kòkò mọ́ nǹkan kan bẹ́yẹ sá kí kinní kan bá ṣubú lórí wọ́n ti gbàgbé yìí ẹ gbọ́dọ̀ fún mi lówó ọ̀gá.
Sp gbọ́dọ̀ fún ọ lówó láì jẹ̀lẹ̀ pàápàá ẹ bọ̀ sí check ló máa gbangba.
Mẹ́ta chẹ́ẹ̀kì.
Tó o bá fẹ́ check, owó kékeré ló máa gbà yẹn, torí tó bá bí èlò ló bọ̀ yìí.
2 million.
Yóò sílẹ̀ àfi tó bá dé bank.
Màá gbà ẹgbẹ̀lẹ́sà kíá.
So wàá mú ID card tibi iṣẹ́, wàá mú dání lọ tó bá ti dé bá.
Ẹ ṣé mo dúpẹ́, ó dìbò ó ṣe.
Pẹ̀lẹ́ Ìjẹ̀ṣà, ẹ káàbọ̀. Pẹ̀lẹ́ ẹ̀dẹ̀kú náwó ọjọ́. Mo sọ́ọ̀rì fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Ọlọ́run àfòfò rẹ̀ mí.
Mérò ìtìrí àti màmí kò tiẹ̀ kúrò ní gbígbẹ́ kí ọ̀rọ̀ tí màmí ti ṣẹlẹ̀. Mérò.
Má rò rárá o, má rò, that's one of those things. Má rò. Èyí tẹ́ wá bá wà yìí, wọn wá lówó kankan nulẹ̀ o. Báwo ṣe wá fẹ́ ṣe? Ṣé ẹ máa padà wá ní next week? Bàtà ìtẹ́ bá fi wá ẹ̀ ti bówó ní èmi á tọ́jú owó sílẹ̀ dè yín.
Ọ̀gá, ẹ wọ́n jẹ́ kí a padà. Ṣe rí kíákíá náà rà àwa náà lójú ẹ̀ nù. Àyè ṣe ọ̀rọ̀ owó káàsì la bá káàsì à. Ọ̀rẹ́ rẹ̀ gan nígbè àádọ́dọ̀ rẹ̀ ṣẹ́ẹ̀kì lọ́kọ̀ọ́kọ̀ wá. Mo dè mọ̀ yìí ṣẹ́ẹ̀kì náà ni ẹ̀yin náà gbọ́dọ̀ kọ́ because ọwọ́ compulsory.
O prefer check? Àyè ò sí wàhálà tó bá ti.
Bí wọ́n náà ní. Àjọ níní ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́sà, Chief Ọ̀yọ́kùn Ọ̀yọ̀kọ̀tọ̀ Ọ̀yọ́kùn. Owó burúkú wà lọ́rẹ̀. Mo ti bí amógùn yẹn wá. Parun máa bo, parun máa bo, parun mọ́, parun mọ́.
Ìyẹn tó wà ní ṣe bó ti sọ yẹn lẹ́ẹ̀kan, èwo ló tiẹ̀ tún fẹ́ wí gan? Ó ti tó kì í yóò yàn á, àṣejù ẹ pọ̀ jàre.
Kẹ́ ẹ bá ti kúrò níbẹ̀, àtúmìrè bòmírìn ni o, ọ̀rọ̀ ti sí o.
Irọ́, àlọ́bẹ̀ ọkàn wọn tá a bá ti gba tèní, a lọ sinmi fún tèní, a dẹ̀ máa mọ bá a ṣe fẹ́ tó tọ̀la kò yẹ ń sìn torí ọ̀la pàápàá yẹn A máa wà sọ́rùn, a máa wà sọ́wọ́.
Àwa góòlù wà lẹ́kẹ̀ wà kún.
Bó ṣe rí nìyẹn. Rárá sà.
Ẹ ra sà, ọ̀gá mi, ẹgbẹ̀lẹ́ sà.
Èló mo wá fẹ́ fún ẹ báyìí o?
Ẹ ọ̀gá mi, 5 million ní kí ẹ kọ́ sí mi, 5 million.
5 million, Ìjẹ̀ṣà, ó ti pọ̀ jù.
Ẹ pọ̀ jù. Ẹ̀yìn ohun kí Olódùmarè ṣe kò yín bí ẹ ti lówó tó. Kí ni ẹ fi 5 million ẹ ṣe 5 million? Then ọ̀gá mi, ǹjẹ́ ẹ mọ Olúworo?
Olúworo nbọ ló ń gbé?
Ṣé ẹ mọ Panumọ́àbò?
Panumọ́àbò, ṣé l'Amẹ́ríkà àbí ní Bangkok?
Ìdí kẹ́ẹ̀fì mọ̀ ọ́n, màá ṣàlàyé ìdí tẹ́ ẹ dẹ̀ fi gbọ́dọ̀ mọ̀ ọ́n torí pọ́ compulsory. Ìdí rèé o: méjèèjì ló ní past participant, ó dẹ̀ tún ní present continue, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí present continue yẹn, ibi kí ẹ bá ti gbọ́ ó dolúworo jìworo, òkú ajá èègbó lọ́ máa tẹ̀lé.
Láéláé.
Continuously rẹ̀ nìyẹn. Ibẹ̀ lẹ ti máa lárí panumọ́ ààbò yèé ni ẹ bá bò ó wíjọ́.
Láyé.
Panumọ́ àbàfẹ̀kẹ̀ ẹ bá bàfẹ́ fọhùn.
Oh yes.
Ṣé ẹ lárí ó ní but kan nínú, but yẹn ló wà nínú Olúworo jìworo tó ní òkú ajá kì í gbó.
Láyé.
The last one tó wá gbé dání tó jẹ́ verb, ẹ̀mọ́ verb, òun ni pé bí ìràwé kí wọ́n bá ṣubú lu odò, ó ṣègbé nìyẹn. Ayé ni yá dá ọ̀gá mi ẹ̀ alárí panumọ́ ààbò, the last pro
Yóò ṣe sọ ní Yorùbá.
The last dialogue kó wà lẹ́yìn tiẹ̀, òun ni pé gbogbo ọ̀rọ̀ kí òkété bá ti bá ilẹ̀ sọ, òun ni à gbọ́. Ẹ̀kọ́ 5 million sí.
Àṣẹ ni bàbá.
5 million ní kí n kọ? Ah, tó bá tiẹ̀ fẹ́ ju bẹ́ẹ̀, màá kọ ju bẹ́ẹ̀.
Àṣẹ ni.
Orúkọ wa wá ní kí n?
James Alábàṣe.
James àbí James?
Ẹ̀ẹ̀kan náà ni.
James Alábàṣe.
Yes. Ọ̀gá mi, ọ̀yọ̀kọ̀tọ̀ yọkọ̀.
Ṣé o ní ID card tó máa fi gbà kò mú dání?
Ẹ ṣeun sà, ẹ ṣe sà.
Jẹ́ kí n àní ká kàn fún.
Tí ẹ ṣe yí orí rẹ burú. Ẹ ṣe mọ dúpẹ́ sà. Ẹ kú sẹ́.
Ìjẹ̀ṣà eléyìí kì í.
Wo.
Èyí kì í bọ́bọ́.
Mo ti ẹ̀ ládúpẹ́ lọ́rẹ̀ ni, èmi ni mo ládúpẹ́, èmi nìkan. Ibi kí ni? Máa ń fẹ́ sáà méjèèjì ìyàtọ̀ wà nínú rẹ̀.
Ìjẹ̀ṣà.
Èé.
Ẹgbà.
Ayé rẹ̀ á dáa. Ojúde ní tì ọ́. Ọ̀ fúlò bí ọ̀nà jẹ tẹ́tẹ́. Ǹjẹ́ ọmọ yìí ọ̀dọ̀ bàbá kí o mú wa lọ? Oògùn kí ó ṣe kọ́ ọ́. Àjọ bíi dámọ̀nì.
Ó lè lóòótọ́. Ó pọ̀ jù.
Kí a bá ti sa bẹ́ẹ̀, ó ní jọ one time ni. Ó ti gbọ́ nípa one time rí. Ó bó ṣe ní jèrè ni. Ẹ sọ ni kí àlòkò kí èmú. Bí mo ti rà á, mo ti fi gba 7 million sẹ́ẹ̀kì.
7 million. Ṣé ọ̀dọ̀ bàbá yẹn nìkan náà lè lọ?
Ń gbọ́ sí àlòjù bẹ́ẹ̀ lọ.
Àyà ń bò mí rárá. Àyà bò mí.
Mọ̀láfẹ́ promise rẹ torí promise is a debt. Gbogbo ẹni bá ti ra òkun látòní lọ títí di ọ̀sẹ̀ 2, mọ́ gbowó lọ́rẹ̀, máa gbowó lọ́rẹ̀ mi torí o ti ṣe ìyanu nínú ayé mi. Olódùmarè á dẹ̀ ṣe ìyanu nínú ayé rẹ.
Sórí ibi tá a bá dé yìí, kó tó di pé máa pín owó káàkiri, jẹ́ ká mọ bá a ṣe fẹ́ ṣí owó yẹn.
Owó sí.
Owó wa.
Wọ́n fẹ́ gbóòórùn ara rẹ. Kọ́mọdé bá kọyán àná, àgbàlagbà á dè fi ìtàn balẹ̀. Kó sí ọ́ bí iye mọ ní mánéèjì rẹ ni. Ṣé bí èmi ni a mọ̀ nílé iṣẹ́? Èmi ni mọ́sẹ́jà kí mo mi ṣiṣẹ́ níbẹ̀. Èmi ni ẹ̀gá mi lówó. Èmi ni mo rí business. Èmi ni mo lo ọpọlọ. Mo kàn pè ọ́ ní sọ́dínlé, ọkàn wọlé sọ́dínlé ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ kí wọ́n bá jẹ́ yín ṣe kí mo fẹ́ràn rẹ màá kí wọ́n tó pa ọ́ níjọ́ kejì. Mo lóògùn o. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ìwọ lọ́pọlọ? Ṣé o ní ọpọlọ rárá? Ta ló ń yá ẹ lọ́pọlọ? Kì í ṣe mo yá ẹ lọ́pọlọ tó ń lò.
Ṣebí nígbà ara mi yá mi yẹ kí mo síìkì, ìgbà ara mi dé ti yá, bírèèni mi ti jí padà.
Ìgbà yẹn lọpọlọ ẹ yòrò àbí?
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ ti pé ó ti dáa jù. Ṣó ti yẹ ẹ́ sìn? Sórí iye tó kó dání tó ń ju ẹ lójú yẹn, ìwọ fìyẹn lẹ̀ máa mú yẹn lọ. Èmi àwa ṣẹ̀ṣẹ̀ wá lọ lò ó, máa fi yí ẹ pé ọpọlọ ju ọpọlọ lọ.
Wọ́n jẹ́ mi bínú sí ọ.
Owó òkè máa ṣù ẹ.
Olórí bọ́bá ìyá mi jẹ́ ọmọ mọ̀mọ́dá lóhùn o.
Ìjẹ̀ṣà.
Ọmọlúwàbí.
Ṣe ṣé lóòótọ́ lẹ ti gba ₦7 million yìí?
Ó gbìyànjú nínú ayé mi, má ní gbàgbé. I will never forget you.
Ẹ
I will never forget you.
Ìjẹ̀ṣà, kò tẹ́kún, kò tẹ́kún, kò tẹ́kún.
Má sọkún rí mi, orí òyìnbó ni.
Ẹ Ìjẹ̀ṣà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mo mọ̀.
Àní ₦7 million yẹn, ṣé wọn pẹ́ láìkí mi àbí?
Ah, mo lọ́ọ̀fù rẹ, a máa ṣe wedding gbàgbà torí ọkọ olórí burúkú rẹ kọ́kọ́ máa bá sọ àfẹ́ mi.
Màá kí ló dé tí mi ò ní fẹ́ yín?
Ọ̀tọ̀ fẹ́ mi.
Màá fẹ́ yín, mo ti fẹ́ yín.
Ó ṣe 7 million nìkan o. Sátírà money láti Amẹ́ríkà ó fowó ránṣẹ́ sí mi. Oògùn náà ni mo lè kó oògùn mu.
Oògùn tó mú sátìrà mọ́nù.
Kí mo ẹ ẹ ṣe ṣùgbọ́n òun náà gbọ́ mo mi ṣe òkú mọ́ mi. Ó fowó ránṣẹ́ owó ńlá. Bàbá aláàánú.
Àní ẹ mú owó wá, ibo ní ṣẹ́ẹ̀kì yẹn wà?
Ibi kí ẹ̀mí náà mi fọwọ́ sí ní mọ̀ lè.
Ìjẹ̀ṣà, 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 àní ibo ní ṣẹ́ẹ̀kì wà?
Ìyá Èkìtì.
Ṣẹ́ẹ̀kì ₦7 million ẹ̀ ń bẹ ló wà.
Ṣẹ́ẹ̀kì ní ìsàlẹ̀ àpò mi náà.
Ìsàlẹ̀ àpò yín ló wà.
Ṣùgbọ́n dúró dúró dúró, ìdodo lọ́fọwọ́ kẹyẹ.
Ẹ jẹ́ ń wá lọ sísàlẹ̀.
Ọmọ gbẹmí fúkẹ́. Bí olórí burúkú rẹ̀ kọ́ lọ́nu. Ọlọ́pàá lẹ́gbọ́n rẹ̀. Ó lè làámọ́ ọlọ́pàá.
Kò lè mọ ọlọ́pàá wá.
Ó lè kọ́ bá dìrọ̀lẹ́.
Àníkẹ́yìn mú ₦7 million yẹn, ṣẹ́ẹ̀kì yẹn.
Dúró, kọ́ bá dìrọ̀lẹ́.
Àníkẹ́yìn lọ.
Màá máa ríra.
Ìjẹ̀ṣà ló mówó wá. Ìgbà mo dáràn. ₦7 million.
Alo.
Hello. Hello bàbá. Èmi ni mò ń sọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀.
Ẹ.
Oògùn tẹ́ máa ṣe fún wọn yẹn ó máa ti jẹ́ kọjá bó ṣe yẹ kẹ̀.
N ò fún ọ lóògùn gidi. Sàrújí mo gbé ní ẹ lọ Sàrújí.
A ní kì í ṣe fake lẹ ṣe fún wa, lórí jìnnà ni.
Ọ wà mọ̀ mí lánàá tó dòní ni. Ṣé kí náà jẹ́ gbóògùn gidi ẹ lọ?
Ẹ mi ò ṣáà láìkí ẹ, mi ò ṣáà fẹ́, mi ṣáà gbà gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi bàbá.
Kò rí bẹ́ẹ̀ mọ́dé yìí. Alus. Kò rí bẹ́ẹ̀ sẹ́ẹ̀.
Ẹ wo èmi máa gbó náà bọ̀bọ̀ yẹn o. Èmi máa gbó náà tó ti ń tẹ̀mí lára, ó ti ń ṣe gbogbo, ó ti ń ṣe gbogbo dédé, ó ti ń kó gbogbo ẹ̀jẹ̀ ṣáàmù.
Wo, yọjú sí mi, yọjú sí mi nígbà náà.
Ẹ má wà lálẹ́ ìyá kó ṣẹrù yín mọ́. ₦7 million ló là ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Kí tó ra góòlù, kí tó ra yarin, ó pọ̀ náà. Ókè, má máa rí yín.
Kájọ alu. Ẹ wo dúró, gbọ́ gbọ́ gbọ́. Alo. Kí á ní mo kàn yín.
Panumọ́ abo kan kì í bá bo wíjọ́, panumọ́ abàfẹ́ kan kì í bá fàfẹ́ fọhùn. Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ, òun ilẹ̀ ń gbọ́. Báǹkì tí mo fẹ́ wọ̀ yìí, irun tí mo bá béèrè fún lówó náà nìkan kó fún mi, gbogbo inú àṣàkà tí mo kó dání kó kún lẹ́lẹ́ kí n tó máa lọ. Àṣẹ wàá pẹ́ pẹ́ pẹ́, bẹ́ẹ̀ ni kò rí. Ìjẹ̀ṣà àgbà màá tún rà á pàápàá. Ẹ manager, manager, ẹ madam, ẹ̀yin ni ọ̀gá bí.
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa ṣeun. Ẹ wò ó, kọ̀ǹkọ̀kan kì í kọ́ wọn odò. Àwọn ọmọ yín wọ́n fẹ́ máa kọ̀ sí mi lẹ́nu. Mi ní kàn kó owó dà sí inú ohun tí mo kó wá kí n máa kó lọ́ǹtẹ̀ mi, wọ́n ní rárá.
Ṣẹ́yìn lákàùntì bí yìí ni sà?
Ọ̀rọ̀ kan ni kí n lákàntì bí madam, èmi lákàntì.
Ok, ẹ mú check tẹ fẹ́ fi gbowó wá.
Ní tí mo mú wá, òun ju check lọ́ńtọ̀dọ̀ tiẹ̀, àbí òye ń sìn. Ẹ̀yẹn ṣáà fetí balẹ̀. Bẹ́ẹ̀ ní sùúrù madam. Panumọ́ abo kan kì í bá bò wíjọ́. Then panumọ́ abàfẹ́ kan kì í bá fàfẹ́ fọhùn. After that and therefore, ọ̀rọ̀ tí ilẹ̀ bá bá òkè tó sọ, no, tí Òkèrè bá tó bá ilẹ̀ sọ, àwọn méjèèjì jọ ń ṣe papọ̀ ni, kò yé ń sìn. So walking along yẹn, àbí òye ń sìn, ìyẹn ló máa fi ṣiṣẹ́ lọ́dọ̀ tí ń pé kẹ́ lọ sọ fún tó àwọn ọmọ yín pé gbogbo owó tí ó bá wà ní ìkáwọ́ wọn báyìí báyìí kan kò dà sínú tí mo gbé wá, kémi máa lọ ní tèmi. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin ẹ lọ.
Ẹ má bínú sà, ẹ má bínú, wọn ò mọ̀ ni, ẹ ní sùúrù sà. Ṣé mo sà, ẹ wá dúró dè mí ní ọ́fíìsì, ẹ jẹ́ lọ bá wọn sà. Ẹ wọlé.
Ẹ má pẹ́ rárá.
Yes sir. Ẹ wọlé kẹjọ. Hello. Hello, security nìyẹn. Ah, okay, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn CID kan wá sọ́fíìsì mi sìn sìn sìn. Ẹ bá mi call àwọn CID kan wá right away.
Ta ló jẹ́ James Alábàárín?
Èmi ni. Ẹgbà tẹ́rí ìyẹ̀kẹ́ kọ̀kọ́ kún ẹ̀dẹ́ ìyẹ́kọ́ bá kù báńkì tí àwọn báńkì yà nínú ọkùnrin kó sínú ìwé.
Bàbá, kí ló dé? Ẹ̀yin ní sùúrù náà.
Kó ti rí.
Ẹ̀yin ní sùúrù kí n explain fún yín. Ṣẹ́rí check eléyìí, wọn ò sign sí.
A sáyìn rẹ̀.
Bẹ́ẹ̀.
Gbà gbà, bá mi sáyìn iye kí ẹ sáyìn wọ́n mẹ́rin ibì kan mẹ́rin ààyè gbogbo ohun.
Bàbá, níbi lẹ́yìn tí rí tí cashier máa ń sign fún yàn.
Orí rẹ̀ burú, orí rẹ̀ burú ní etí wí ní ṣé ìwọ lọ́wọ́ sí mi lọ́fẹ́ bá yé mi jẹ́ ìwọ lọ́wọ́ mo ní sẹ́ẹ̀kì mi.
Ẹ ní sùúrù bàbá, ẹ gbọ́ nǹkan tó bá yín sọ.
Mi mẹ́ni sùúrù. Ẹsẹ̀ alákòóbá alákòóbá ló tó
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? The first check ẹ̀, wọn ò sign sí, mo dẹ̀ explain fún wọn pé kán fún ẹni tó fún wọn kán lọ bá wọn sign sí, and the second one ó ti bounce. The only thing tí mi explain fún wọn, wọn dẹ̀ ní stain at all.
Ṣé ẹ ti gbọ́ bí ó ti wúrẹ́ èrè ni o? Kí sẹ́ẹ̀kì máa báǹsì láì ṣe bọ́ọ̀lù tó máa báǹsì.
Ẹ bàbá, ṣe rí lè wọn ò sign sí. So ẹ máa ní láti mú padà lọ fẹ́ni tó fún yín.
Ó ti tán, it's alright. Màá tẹ́ yín lọ́rùn ẹ̀dá ọmọ aráyé. Ó ṣe jàre àwọn ìyè mi gbà bá mi sáìnì rẹ̀.
Ẹ jọ, kò possible, èmi kọ́ ni mo la account, so kò possible kí n sign sí check oní check. Ṣe rí lè, ẹ máa gbé padà lọ́wọ́, máa bá yín sign sí. Then eléyìí sí 5 million ní owó tó wà láàkáǹtì ẹ nìyẹn, kò tó 5 million, so ẹ máa ní láti dá padà.
Tiẹ̀ bá ọ kí tiẹ̀ kí ẹ bá bá ibi kí ọtí láti sí nìyẹn ó sí. Ǹjẹ́ ọmọ ni kò fún mi ní sẹ́ẹ̀kì yẹn sí ọ̀yọ́kùn ọ̀yọ̀kọ̀tọ̀ ọ̀yọ́kùn ayọ́kọ́lówó tó yó ọ̀nì kí ó ní owó burúkú lọ báńkì ó ní tó 150 billion níbẹ̀. Ẹ wo, ẹ bá mi sáyìn rẹ̀ kí mo kú síbẹ̀ o.
Bàbá, ṣe mo fẹ́.
I'm not bàbá.
Oh, sorry, uncle ẹ.
Ẹ o.
Uncle ẹjọ, ṣe mo fẹ́ ní àwọn other clients, àwọn other customers.
Ẹ̀dá mi lóhùn kí mi máa lọ.
Ẹ má pariwo, ẹ gbà, ẹ lọ fún wọn, tó bá ti ṣe kẹ́ ẹ padà wá, tó bá ti correct ẹ kẹ́ ẹ padà wá.
Má ní padà lọ o, ibẹ̀ ni màá kú sí o, torí màá gbọ́ mi o.
Bàbá, ẹ má pariwo.
Àwọn ọmọbìnrin, ṣé o ti bímọ?
Of course mo ti bímọ.
Kọ́kọ́ jẹ́ yóò ti bímọ ni ó yẹ kó o ro ti ìkúnlẹ̀ àbíyamọ kí ọba mi sáìnì iṣẹ́ kì í kó dèmí báǹsì kí ẹ dá dúró kọ́mọ báǹsì mọ́, kọ́mọ báǹsì mọ́. Ó ti dá, ó ti dá, gbogbo ẹbí tèyí náà.
Bàbá, ẹ padà wá kẹrù yẹn, kẹrù yẹn.
Kí tó ni?
Ẹ kẹrù.
Àjẹbí kò dúró kí mo bá padà dé.
No, ẹ kó, ẹ kó. Tí bàbá yẹn bá dé, ẹ má pè mí. Ẹ yà sọ fún ọ̀sẹ̀.
Ẹ wò, ẹ ní sùúrù. Tẹ́rí gbogbo ìgbájú ìgbámú tẹ́ ti fún mi tẹ́lẹ̀ gan. Tẹ́ ẹ̀ bá lù mí rárá gan, màá sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́.
Màá jẹ́wọ́, èmi ò ń gbà mí.
Ṣọ́ọ̀ṣà.
Daddy, ẹ ra sà.
Ṣé wọ́n ti jẹ́wọ́?
Ẹ ṣàṣẹ rí mi, ẹ ní láti jẹ́ kán tó lù mí mọ́, kò tí ì yé yín sìn. Gbogbo ohun tẹ́ bá fẹ́ béèrè, ẹ béèrè, màá máa sọ fún yín ni sà. Tán bá lù mí rárá gan, mo sọ, èmi ò ń mi ń gbàyàn lásìkò bàbá. Rárá sà.
Ṣẹ̀rẹ́ àwa tẹ̀ ń wò iná, a kì í ṣọmọ báyìí. A ní respect fẹ́yìn àgbàlagbà báyìí. Àmọ́ ṣé ta gbà yẹn, òun ló fẹ́ sọ wá di èèyàn burúkú. Ó dẹ̀ kárí bẹ́ẹ̀. Tó tàbá rí bẹ́ẹ̀ ká iṣẹ́ wa dójú àmì. Ẹ̀yin tẹ̀ wá ń tagun, a máa tẹnu àbùkù bá wa ní pé àmọ́ṣẹ́ wa ṣe, ọ̀lẹ ni wá, ojo ni wá. So fẹ́ kẹ́ ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ṣe ti ready?
Kíákíá sà.
Kíní orúkọ wo ni?
Oògùn náà ni sà, oògùn ẹ̀yìn àfọ̀ṣẹ ni bàbá yẹn pè sà.
Àfọ̀ṣẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ kí lẹ fi ń ṣe?
A máa fi ń gbowó lọ́wọ́ èèyàn ni, tàbí nǹkan tá a bá fẹ́ gbà lọ́wọ́ èèyàn, tá a bá ti sọ̀rọ̀ sí, tá a bá ti fi bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, wọn ò bíire sà.
Ìyẹn ni pé kò ní pa àwọn yín dà.
Láyé, wọn ò bíire sà.
Ṣe mo fẹ́ kẹ́ ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin mélòó lẹ wà nú ẹgbẹ́ yìí àti pé báwo lẹ ṣe ń ṣiṣẹ́ yìí?
Ẹ sà, ṣe rí, èmi nìkan kọ́ sà, èmi àti kejì mi ni, Ìjẹ̀ṣà náà ń pè sà, kò tí ì yé yín bàbá. Ṣe rí, n tó rí lì ṣẹlẹ̀ gan ni wípé ńgbà tí à ń lo kinní, òun ti ní 7 million tó ti rí gbà, èmi ò tí ì rí nǹkan kan gbà. Èmi náà bá ti rẹpẹtẹ ń sìn ká pé ẹ̀rí mi mú ni àbí òye ń sìn. Iṣẹ́ báǹkì tí mo fẹ́ ṣe, òun náà ni mo ní kí n bá máníjà sọ̀rọ̀ tẹ́ fi mú mi yẹn, kò tí ì yé yín, mi bá ti rẹpẹtẹ gan bàbá, honestly.
Ẹ tẹ́ ẹ̀ sọ Ìjẹ̀ṣà lórúkọ ẹ̀?
Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ ni.
Òun ti gba ₦7 million.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò tí gba kankan?
Mi ò tí ì rí nǹkan kan gbà sà.
Kí iná lẹ fi gbà?
Ó ní sà.
A jẹ́ pé jìbìtì lẹ́ ń lò.
Ah, kì í ṣe táìtù lẹ̀ nìyẹn sà, bàbá.
Kí lẹ́ ń pè?
Ọba Mugu ni.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Make sure kí wọ́n kọ statement lórí kan sọ.
Yes sir.
Ẹ kẹ́ prepare and lọ síbi ilé Ìjẹ̀ṣà yẹn.
Ah, mo sì mọ bẹ́ẹ̀, mo mọ bẹ́ẹ̀ sà.
Bàbá, ẹ jẹ́ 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 jẹ́, ẹ dìde.
Wọ́n ní ìfẹ́ mọ́ ní.
Ìjẹ̀ṣà rẹ, Ìjẹ̀ṣà ni ẹ.
Ààrẹ kí ni mo ṣe?
Ààrẹ fẹ̀ lọ́wọ́ ẹ̀ kó lọ pẹ́rẹ́ lọ́ba lọ́ba lọ́wọ́.
Ẹ̀ka mi ẹ̀fọ́ mọ̀ pé ti pa mí sátírà mọ́ ni àwọn òbí mú London o. Ẹ̀jẹ̀ ẹnu mi, kí ni mo ṣe bá jalè? Ọ̀dà mi, ẹ̀ bọ̀dá mi.
Bọ́ síbí, dàmú wá síbẹ̀.
Kí ni mo ṣe? Pásítọ̀ mi bí ẹ̀sìn mi wò mí o.
Torí mi fi ṣe wà ní láti ẹjọ́ kéèyàn máa rojọ́. Kéèyàn máa tó bòròbòròbòròbòrò, ó máa ń fọ́ mi lórí. O ti gbọ́?
Mo ti gbọ́.
Mi dẹ̀ fẹ́ kéèyàn máa sunkún bí ìkókó. Ṣo mọ arákùnrin rí?
Irọ́ mẹ́mọ́ bẹ́ẹ̀, kàtíkìsì ní bàá mi ṣé ẹ̀rí lé kí ẹ̀mí wò yìí, ṣọ́ọ̀ṣì la fi ṣe. Yẹ́ẹ̀ yẹ́ẹ̀ yẹ́ẹ̀.
Get up!
Ojú mi ti mú.
Wo, tí o bá fẹ́ kí ojú ẹ̀ kó fọ́ ń sìn bá ṣe dúró yìí, kó fọ́ pátápátá, kó má yọ̀rọ̀ rárá mọ́, jẹ́wọ́ fún mi, ṣo mọ arákùnrin àbó mọ̀ rí?
Kí ni mo bá kúrọ́ sí sátírà mọ́nì ṣé? Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ kúrọ́ bẹ́ẹ̀ ti ní wò mí, gbogbo ọ̀nìyàn lọ́mọ mi ládùúgbò àmì sí búga, iṣẹ́ ọ̀dọ́ ni mo mi ṣe àmì gáàdì.
Ìjẹ̀ṣà, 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 ìwọ màá náà mọ èmi. Ok, owó tá a rí ń bọ̀ la ti ń rí, oògùn tá a lọ fi ń gba owó ń bọ̀ la ti ń gbà.
Mi ìmọ̀ yín ẹ̀kọ́ ni mi máa sọ, mi ìmọ̀ yín ẹ̀gbọ́n mi yìí ṣe rí bí mo ti wà sátírà mọ́nì ni mi mọ̀ ní lọ́dọ̀ òní colleague mi, ẹ̀mí ìmọ̀ yín aláwùn náà mọ̀ yín.
Ọlọ́run ọmọ yìí.
Ẹ o mọ àbọ̀ mọ́.
Mo mọ̀ wọ́n o.
O mọ àbọ̀ mọ́.
Bákọ̀rọ̀ nìyẹn, ọ̀rẹ́ mi ní. We are join together.
Kí ló parọ́ fún?
Mẹ́kúrọ́.
Kí ló parọ́ fún?
Mẹ́kúrọ́ o. Mẹ́kúrọ́ o.
Sọ̀rọ̀ pé sọ̀rọ̀ ilé yìí. Lánàá ẹ. Sọ̀rọ̀ pé sọ̀rọ̀ ilé.
Ṣó mọ́ àbó mọ́?
Dáadáa.
Ọ̀rẹ́ mi ní.
Mọ mọ́tò.
Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́.
Kí ni mo ṣe?
Ẹjọ́ ní kọ́ni. Jẹ́wọ́ bẹ́ẹ̀. Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́.
Kí ló fa ariwo? Kí ló ṣẹlẹ̀?
Máa yìí o, is a hardened criminal. Kò jẹ́wọ́ látẹ̀kan.
Líbìkí líbìkí mẹ́mọ̀ ìkú kan. Yéè! Látọ̀ ọ̀rọ̀ wọn láti nínú mi o. Bí wọ́n ti nínú mi látọ̀ ọ̀rọ̀ mi yóò wá pa mí. Òun kí ló ṣe gé ẹyẹ mi ni mo ṣe. Bẹ́ẹ̀ni wọ́n gbọ́ bí ẹni wíwò mi kàtíkìsì ni màá mi. Bàá mi dè kọ́ sọ́ọ̀sì, èmi gé àmì síngà, àmì síngù, àmì mísísà. Ní sọ́ọ̀sì ni mo ti máa mi kọ́ yìí.
Tọ́gà bá wọlé ń sìn torí ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe pẹ̀lú rẹ ni, ṣé inú ọ̀gá máa dùn? Sọ pé wọ́n wà láfúnra ẹ̀.
Mo wí ọ ní èmi èsè mi bí èsè mi mẹ́mọ̀ ìgbìyànjú aláàbò mi ni wọ́n ti fi wí èsè mi. Ẹ̀wọ̀n gómìnà mi lórí gbogbo ara mi. Ó nígbà tí ọ̀gá mi bá dé.
Tó tẹ bá múyàn tó ṣe ẹ̀ṣẹ̀ kan, tẹ bá dẹ̀ mú débi tó bá lóhùn ò ṣe bẹ́ẹ̀, fi ilẹ̀ kó máa lọ.
Ẹ ṣé màá mi, ẹ ṣé jáde.
Kí ló ṣe?
Màá.
Ṣé mo ń pa àbó mọ̀ pa? Ṣé mo ń pa àbó mọ̀ pa? Ó mọ̀ pa àbó.
Mẹ́mọ̀ ń gba ike ẹ̀mí bí wò mí. Ọ̀gá mi olójú ẹ̀ẹ́dú. Màmá rí pé o.
Ṣé wàá jẹ́wọ́ àbó ní jẹ́wọ́?
Màmá rí pé tèmi bá mi.
Ṣé wàá jẹ́wọ́?
Kí bí mo ti rí bàbá nǹkan kan nípa rẹ̀? Ṣé bí mo ti ṣàlàyé? Kí lẹ tó fẹ́ kí mi wí?
Kò sọ̀rọ̀.
Ilé ayé mọ̀lẹ́ o.
Ó lè kó ha ibi tí wọ́n fi sílé fà nǹkan sí yẹn. A kò ṣe síbẹ̀ fún decoration o, torí ẹ̀yẹ ọ̀daràn báyìí la ṣe síbẹ̀. Tí mo wá mú president tí mo fi dú gbogbo ara ẹ̀ wá ṣàlàyé ọ̀rọ̀.
Ṣebí ẹ̀yin lẹ́yìn kí ọmọ lù mí, ṣebí ẹ̀yin lẹ́yìn ẹ fẹ́ràn mi, ẹ̀bá dé ti bí mi kí mi jẹ́ ọ́, màá dé ti jẹ́ ọ́.
Ṣé o mọ̀ pa àbó mọ̀ pa?
Bẹ́ẹ̀ ni mo mọ̀ nípa rẹ̀. Àjọmọ̀ nípa òkú yẹn ni, àjọ babaláwo ni, ebi àtàlájà babaláwo.
Farabalẹ̀.
Ọ̀ mi ní sẹ́ẹ̀kì à.
Ọwọ́ ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ ni.
Owó ńkọ́?
Mẹ́tì ló gbà.
Owó gbà.
Bẹ́ẹ̀ ni.
Owó wà
Mẹ́tì ìgbò bẹ́ẹ̀ kúrọ̀. Mẹ́tì gbọ́ owó wẹ́wẹ́ ni mo gbà. 10,000, 2,000, 3,000 bẹ́ẹ̀ ni bóbi rẹ̀ ni. Àti ìgbòho gidi. Àti ìgbò mẹ́tì ìró gidi gbà.
Sir, DPO ní kí a kó àwọn ọ̀daràn yẹn wá sẹ́yìn káńtà.
DPO ló sọ bẹ́ẹ̀. Ó yá, máa mú lọ.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde sẹ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ dìde, ẹ sọ, ẹ máa lọ.
Tèmi bá mi.
Ohun tó dẹ̀ bá ẹ.
Àní ẹ máa lọ sẹ́.
Sir, àwọn ọ̀daràn yẹn ti wà lẹ́yìn káńtà, sir.
Lọ kó wọn wọlé, kó dẹ̀ mọ́ àwọn àkíyèsí méjì tó wà nù sẹ́yìn kan máa kó wọn wọ pẹ̀lú ẹ̀.
Yes, sir.
Ẹ̀yin lẹ kú iṣẹ́. Iṣẹ́ gidi ni. Iṣẹ́ gidi ni. Irú ẹ̀yin tí ẹ wà láì tí ń bá lẹ̀ mọ iṣẹ́ ibi tá à ń ṣe. Ṣé láwọn bọ́ọ̀sì yẹn àkíyèsí pátápátá ni wọ́n. Àdẹ̀ ti díríbù wọn.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọ̀gá mi ti ètí dé, ẹ̀yin náà ti gbọ́ jù, ẹ ti gbọ́ jù. Ṣé kí ọ̀gá mi bá dé nísìnyí? Ṣé ti rí bẹ́ẹ̀? Níbi kí ẹ kì í sí lù mí, kí ẹ kó máa lù mí.
Ẹgbẹ́ lọ sọ́hún.
Olórí burúkú.
Jàgùdà bàbá kólékólé ẹ rojú ẹ. Ìwọ James Ìjẹ̀ṣà, ìwọ ládùúgbò bí mo ṣe máa ń kẹ́ gbogbo ohun tí mo máa ń gẹ̀ yìí, tí mo ń ṣe yín lọ́mọ, tí mo ń ṣe yín lẹ́rú. Níwọ ìwọ wá ń lo ọpọlọ fẹ́mi, òun lo agbárí fún èmi. Ìwọ ní ìyá ẹ kú, ṣé ìwọ ní ìyá tiẹ̀ kú?
Bẹ́ẹ̀ ni mọ̀ mí kú.
Ajá ló máa jẹ mẹ́ ìyá ẹ kú, ìyá tiẹ̀ kú. Wẹ̀yìn ẹ̀wẹ̀ bẹ́ẹ̀.
Sure, sir.
It's all right. Kí lẹ́ni ìṣe jẹ́ sí ẹ?
Ẹ wọlé, ẹ lọ́wọ́ ẹ máa lọ.
Kí lẹ́ni ìṣe jẹ́ sí ẹ?
Ìmọ̀lẹ́bí mọ̀ mi ni, ìyẹn ni ẹ bá mọ̀ mi tán.
Èmi ò bá rí níbo ni ní níbo ni láti bá jẹ̀sà tán. Èmi ò bá rí o, wọ́n rẹ́ǹtì mi ni, wọ́n rẹ́ǹtì mi ni o.
Àìkú yẹn rí.
Ẹ mọ̀ rí.
Tèmi bá mi.
Bàbá, listen, James Ìjẹ̀ṣà, ṣé wọn mọ̀ wípé gbogbo àṣírí ọ̀rọ̀ tó tú yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹni tó dúró yìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun o.
Kí ló porúkọ yẹn náà?
Àríkúyẹrí ni.
Àríkúyẹrí.
Bẹ́ẹ̀ni.
Kí ló láwọn ṣe jẹ́ báyìí?
Ìyá Ìjẹ̀ṣà rèé. Ṣé bí Ìjẹ̀ṣà ṣe wà o? Ẹ mọ̀ Ìjẹ̀ṣà rí, Ìjẹ̀ṣà náà ìmọ̀ mi rí, wọ́n wá rẹ́ǹtì mi ni. Nígbà yìí wọ́n rẹ́ǹtì ẹ̀wọ̀ ìyá ìyẹ̀wò Ìjẹ̀ṣà ti rí mi, ó lé lọ́dún 4. Ó lé ní ọdún 4 wọ́n yà ń kú ìrọ̀ ni wọ́n fi parọ́ mọ́sálásí ọ̀wọ́ náà sóòótọ́ ní kóòtù ọ̀rẹ́ wọn. Èmi bá wọn parọ́ láyé mi. Bí ìyá ìṣe wà yìí, èmi ni mo gbé sanwó ọkọ̀ wọn láti ìlú òkè àsìbí ó dé oúnjẹ méjì mo bí ìbá ń parọ́ ẹ̀mẹ́jà mi, ó dé oúnjẹ méjì mo ra wọn lé mi. Yìí wọn jẹ kí wọn tó débi ọ̀gá Ìjẹ̀ṣà rèé o.
Ẹ̀dùn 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 ẹ̀dùn, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí o lè sọ lójú ẹ̀?
Ẹgbẹ́ yìí kọ́lẹ̀ bí Ìjẹ̀ṣà ọ̀gá wọn rèé.
Ẹ dákun, bàbá ọkọ mi bẹ́ẹ̀ ṣe jẹ́ sí. Ṣáà lọ pé.
Àwọn lọ̀gá, ìyẹn lọ̀gá.
Ṣé bí wọ́n yóò dé mí sí? Bàbá ọkọ mi ni mo bí dé mí sí. Ìkan bàbá rẹ̀ lóyìn ilẹ̀ ọgbọ́, lóyìn ilẹ̀ ọgbọ́, kẹ́kẹ́ kẹ́kẹ́ lóyìn ilẹ̀ ọgbọ́. Ṣé rí bàbá rẹ̀ ń tá à ń fi ń pè ní alábàáṣe?
Súlẹ̀ mọ́ínà gangan ló kọ ẹ jẹ́. Àwọn ìkẹ́dà fi pè lálábàáṣe rèé o. Bàbá rẹ̀ ní máa bá wọn ṣe kí abúlé. Nígbà èmi náà wá rí ìdádúró pé bàbá ń ṣe tèmi. Bó ṣe bá rí iṣẹ́ mẹ́bí kan ṣoṣo ọ̀kan polówó tí ń bẹ lọ́ọ̀ mi nù. Èmi nìkan mo dúró láàrin gbogbo ọ̀tọ́ bá ṣe pé bá dé mi sí tèmi ọmọ alábàáṣe bàbá àjẹsà alábàáṣe.
Ìyá sẹ́mo tọmọ yín wí, ó lẹ́ ti kú, ó fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ mi.
Ọyọ́ mi ti kú. Bàbá kọ́ dé ẹ̀fún rẹ̀ ẹ̀fún kẹ́ dáhùn. Bẹ́ẹ̀ ni kó gbé gbogbo ẹnu rẹ̀ sọ̀kọ́ rẹ̀ gbòkó dé èmi ọ̀kú o.
Ìyá ọ̀gá o, sẹ́yìn bàbá ya àtijọ́ láàrún níjọ́ ya wí ìyá ikú ìyá èkú wọn á rẹ́ǹtì mi níṣẹ́. Èmi ni mo mọ bàbá ìjẹsẹ̀ ìmọ̀ bàbá rí àjọ wa wíkà parọ́ kí lè jọ yé lójú, ṣùgbọ́n wọ́n lè bá lè parọ́ lọ́yẹ́ mi ó gbé orí.
Kò burú, ó wá háyà yín láti wá tàn mí jẹ kó lè bá a gbowó lọ́wọ́ mi. Ẹ fi òkú lẹ̀ fún mi.
Èmi náà sì ní ó wí ìlérí.
Àná ti tó ìrẹ́gbẹ́ tó ẹ̀sìn mi ìrẹ́gbẹ́ ṣíṣe kù. James Ìjẹ̀ṣà.
Àríkú àríkú yóò kí omi kí omi kí agbára mi gbà yín sọ́dá, kí ni mo ṣe kọ́?
Nígbà ìyá ọ̀fẹ́ tẹ̀mí lọ́dọ̀ bàbá mi ní bàbá yọjẹ́ yọjẹ́ dẹ́ni àbùkù ìyá ọlọ́run mo ti gbowó lẹ́yìn ní àdájẹ́ ló kó bọ̀.
Bàbá ní bàbá wò, bàbá ní bàbá wà, bàbá ní bàbá.
For the last time, James Ìjẹ̀ṣà, mo fẹ́ bi ẹ́, ṣé ìyá ẹ kú?
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi, ọ̀gá mi wọ́n ní kúkúrú ìdùnmọ̀ lè pọ̀rú kẹ́ ẹ̀yìn ìwọ̀n náà wá ní ẹ̀mí ìwọ̀n ní kú àlè tí ń gé.
Má fà mí ní ṣòkòtò.
Ẹ wo kọ́pù.
Sir.
Ṣé dáa ní gbogbo báwọ̀ yìí ti rí àbá ti pè mí kí mi ṣàlàyé má kúrọ́ rí kí wọ́n tó yẹ máa yé ti sẹ́.
Àràbọ̀ ọkọ mi nígbà tó ń ṣe bọ́ bàbá mi sì sọmọ pọ̀ wá sí ètò ìyá
Ìgbàgà.
Ẹ̀gà ẹ̀kú ẹ̀ṣẹ̀ wa kú ìtọ́jú mi.
James, ọmọ wo ìyá rẹ, ìyá wo ọmọ rẹ.
Gẹ̀mísì.
Màmá.
Gẹ̀mísì. Màmá. Ayé mi báyìí jẹ́ ti ṣe yìí.
Ó tó. James Ìjẹ̀ṣà, ìyá ẹ kú àbí ìyá ẹ kú? Oníjìbìtì lọmọ yín. Bẹ́ẹ̀ ni ọmọ yín sọ pé ẹ ti kú, ó fẹ́ fi gba owó lọ́wọ́ ọtí.
Gẹ̀mísì, ayé mi kú látọdún mọ́dún tó ti kú ọ̀lábẹ́nú mi lé wọn ò fojú mi kàn báyìí. Tọrọ yìí jẹ́ tọrọ ìpínlẹ̀ mi ń gé ìpínlẹ̀ ìjọ fi tán lẹ́nu wò ọ̀wá ayé mi kú wàá wò mí wé mi ò ní kú o kàrà kẹ́mi òkú èmi ò yé ni.
Ẹ jọ ẹjọ́ rẹ jọ, ìwọ ògbọ́n ni ìwọ ń bá ọpọlọ, o fẹ́ fi ọpọlọ kékeré, ọpọlọ ayọ́, ìwọ fẹ́ fi yẹn wé ọpọlọ ńlá yìí. Ṣé o mọ̀ pé ayé yàtọ̀ sí irin? Kò yí ẹ yẹyẹyẹyẹyẹ ọmọdé yìí ó máa gan o. Ṣé o mọ̀ pé ó gọ̀ṣà? Ọpọlọ táwa lò títí títí tá a fi dé lẹ́wọ̀ tá a dé yìí, ìwọ mọ̀ pé kì í ṣe wàsá. Tí o bá ń gbọ́ ọpọlọ wisdom, kí ni mo wí? Àwa tá à ń jẹ bẹ́ẹ̀ rè àwítà láì ó mọ nǹkan kan. Party tí ó ṣe, ó mọ̀ wípé èmi àti gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá àmọ́ mọ̀ máa wà ní, àmọ́ mọ̀ máa wà ní. Bí party lè ṣe wá tó dàrú, ìṣe ọwọ́ èmi kìíní ni. Wo jẹ́ sọ fún ẹ, nígbà tí mo kọ check fún ẹ, èmi mọ̀ ọ́ mọ̀ máa sáyìn ẹ̀ ni, torí mo mọ̀ pé mi fẹ́ kó mi ha. Bákan náà, èmi ni mo pe gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá àtẹni tó jókòó yìí.
5 million ló lórí burúkú tó dàbí òkú NEPA wọn àti ilé dúdú kóró ṣe bí Ghana.
Ṣé Ghana ni?
Ah, Ghana ni.
Ó jọ Togo.
Ó wá ń pọ̀fọ̀ oníṣẹ́ mo mọ olúworo lèmi náà bá pètè ẹ̀bẹ̀ pé mi ò mọ nǹkan tó ń sọ. Mo ní sẹ́ léyìí tó wà lamẹ́ríkà, ó ní olújuworo. Mo ní ti Bangkok. Lèmi náà bá gbé pàbó ṣẹ́ẹ̀kì lé wọn lọ́wọ́, 5 million tèmi kọ. Èmi ti mọ̀ pé wọn ò lè rówó gbà. Wàláì òní dánìkan sórí ibùnú ẹbí.
Òwẹ́ o ṣe kí ni? Òwẹ́ ìwọ mọ̀ pé mi náà mọ̀ gbé òun pamọ́ ni. Òun ló ṣokùnfà bí mo ṣe rí ìyá ẹ. And for your information, ìyá ẹ ti wà ní ọ̀dọ̀ mi ó tó jọ́ mélòó kan láti lè fi jẹ́ kí irú ọjọ́ ìní kó wáyé.
Ní bọ́nú ọ̀rọ̀ yìí o, tó bá lè wá bọ́ ń bẹ̀, má ya sàkání nítorí iṣẹ́ ẹ ti tán lọ́dọ̀ mi. Iṣẹ́ ẹ ti tán pátápátá lọ́dọ̀ mi. Àmọ́ tó pẹ́ ju gbogbo ẹ̀ lọ, ó sì ń jẹ́ ìyàlẹ́nu fún mi. Ládùúgbò bẹ́ẹ̀ mi ṣe mú yín bí ọmọ tí mi ò ṣe yín lẹ́rú. Kí ni nítorí lọ́bẹ̀ kó tó wà àrùsọ̀wọ́? Kí ló mú ẹ ṣe irú tó ṣe iná òjàre?
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi ẹ̀yìn mo dìsáàdì láti ṣe bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ yanjú mi o. Ìgbé fún yanjú ní scholarship kọjá pé owó rẹpẹtẹ ẹlẹ́kọ̀ọ́kọ́. Èmi náà ti dìsáìdì yìí, ọpọlọ kí ó lò yìí, èmi náà ní lòrú ọpọlọ yẹn, kémi náà kí mi fi lówó. Ọpọlọ ṣe gbé mi ṣubú nìyẹn o, ọpọlọ ni mo lò ó.
Ẹ owó ọ̀hún ló ti gbà yìí, ìwọ ń fi orí wórí. Ṣébi tó ti yan tiẹ̀ nìwọ ti yan tiẹ̀? O wá fẹ́ lo ọpọlọ fẹ́mi, ọpọlọ ẹwẹ́, ọpọlọ ẹ ṣe kí ni òwẹ́ láyé ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣó ń bọ́ náà, ṣó ń lọ́kì? Ẹ jọ jáde ọ́fíìsà, ṣe rí ọlọ́gbẹ́ni tìbí màá bẹ̀yìn kẹ́ bá mi yànda òun kó máa lọ tiẹ̀, torí tí ò bá jó òun ni mi ní lójútu ọ̀rọ̀.
Mi lè fi wọ́n sílẹ̀. Tí ò bá ṣe pé àárín àwọn méjèèjì yẹn dàrú, ẹ ní rídìí ọ̀rọ̀ ibẹ̀ ṣe rí. So òfin máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́.
Bí kì í bá ṣe wípé òun chì tí wọn fún wọn lówó ẹ̀tọ́ tiwọn, ó ṣeé ṣe káà má gbọ́n.
Àfi gbọ́ ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
Ẹ dákun bàbá ọkọ mi. Wo bàbá ọkọ mi dákun wo. Ẹ dákun ẹ ṣàánú. Ẹ yóò wò lẹ́yìn bọ́lẹ̀ ìbò yá.